Everlasting Father, we thank you. A yìn ọ́, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí, a yìn ọ́ fún àánú yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn, ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Ìwọ bàbá, a gbé ojú wa sókè sí ọ. Jésù jàre ọ. Nawọ́ agbára ńlá, nawọ́ ògo rẹ, nawọ́ ẹwà rẹ jáde. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká fi gbogbo ọpẹ́ fún. Let's lift our voice to thank him. Ẹ ká dúpẹ́ oore ńlá èyí tí Ọlọ́run ṣe fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí iṣẹ́, lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore rẹ̀, bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú Ọlọ́run, fún oore ọ̀fẹ́ ńlá. Let's lift our voice and begin to appreciate him. Ẹ ká dúpẹ́ fún ìyanu yìí, èyí tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó dájú. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ àti agbára rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ pé Jésù ò ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì ó mà ṣe é. Ẹni mímọ́ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì á fi gbogbo ògo fún ọ. Ẹni mímọ́ Ísírẹ́lì á fi ìyìn fún ọ. Fún oore ọ̀fẹ́ yìí, fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ pé Jésù ṣeun. Ìwọ tó pọ̀ nípa agbára, ìwọ tó dojú ti àwọn tiẹ̀. Let's lift our voice and begin to appreciate him. Dúpẹ́ oore, dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé rẹ ni. Pé Jésù ṣeun. Ẹni tó pọ̀ nípa agbára, mo dá padà fún ọ. Ẹni tó ní gbogbo ògo, mo fìyìn fún ọ. Ẹni tó ní gbogbo ọlá, mo dá padà fún ọ lónìí. Fún ohun tó ń ṣe lórí ayé mi. Fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Fún ohun tó ń ṣe nínú ayé ọmọ mi. Fún ohun tó ń ṣe nínú ilé mi. Bẹ́ẹ̀ kó dá gbogbo ògo yẹn padà fún. Let's return all the glory back to him. Gbogbo ọlá fún Olódùmarè yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Lift your voice and bless him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run yọ̀ǹda fún ayé rẹ̀. Dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó rí gbà níwájú rẹ̀. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ àti ìṣẹ́gun rẹ̀ lórí ayé rẹ̀ ní. Ọlọ́run, mo dúpẹ́ o. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Mo dá gbogbo ògo padà fún ọ. Gbogbo ọlá yìí mo fi fún ìwọ Jésù. Gbogbo ìyìn yìí mo fi fún Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ o, dúpẹ́ tó ohun t'Olúwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀, dúpẹ́ ìṣẹ́gun rẹ̀ nínú ayé rẹ̀, dúpẹ́ ìṣẹ́gun rẹ̀ nínú ayé ọmọ rẹ̀, dúpẹ́ ìṣẹ́gun rẹ̀ lórí iṣẹ́ rẹ̀, dúpẹ́ ìṣẹ́gun rẹ̀ ní ọ̀nà rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe yìí o. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo dá padà fún ọ. Mo dá padà lórí ọmọ, mo dá padà lórí aya, mo dá padà lórí iṣẹ́. Ọlọ́run, dúpẹ́. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Ọba tó pọ̀ nípa tagbára, o ṣeun. O ṣé o bàbá mi, o ṣé olùgbàlà, o ṣé olùrànlọ́wọ́. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbóhùn rẹ sókè. Ó yá, jẹ́ ọlọ́pẹ́ láàárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórí ọmọ, lórí ọmọ, lórí iṣẹ́, lórí aya, lórí ọ̀nà gbogbo. Ó wà ń bẹ̀. Ọba tó dúró tì ọ́, ọba tó òjò dìrú ẹkún. Ní orúkọ Jésù, Ọlọ́run á yìn ọ́ wò. A gbé ọ ga, we thank you. We worship your name. Father, we exalt you. Father, we exalt you. Father, we praise you. Adúpẹ́, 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 adúpẹ́. Bàbá, gbọpẹ́. Olúwa, gbà yín. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ mi. Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní ńlá àti oore ọ̀fẹ́ tó yàǹda fáyé rẹ ni. Dúpẹ́ o, oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà rẹ gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ. Ó yá, ó yá, ó yá, màmá dúpẹ́. Olúwa máa ṣeun. Ẹlẹ́dàá mi ó máa ṣeun. Ẹlẹ́dàá mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Jésù, mo dá padà fún ọ. Jésù, mo fìyìn fún ọ. Jésù, mo yìn ọ́, mo yìn ọ́. We thank you. We exalt you. We magnify you.
We honor you. We praise you. We worship you. We glorify your name. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe lórí ayé rẹ̀. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nínú ayé ọmọ rẹ̀. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí ilé rẹ̀. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe ní gbogbo ọ̀nà rẹ̀ gbogbo. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe, oore ńlá tó ń ṣe lórí ayé rẹ̀ sẹ́. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa agbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó ju gbogbo òrìṣà lọ. Can we bless the Lord? Can we thank the Lord? Can we glorify Him? Can we honor Him for the faithfulness of God? Fún àánú Ọlọ́run, fún ògo àti ẹwà Olódùmarè lórí ayé rẹ ni. Dúpẹ́, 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 dúpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 47 verse 1 says, Psalm 47 verse 1 says, "Oh, clap your hands. Oh, clap your hands. All ye people," gbogbo èèyàn gbogbo ẹ̀pẹ́. Look at what he's saying to you. Oh, clap that hands. Pàtẹ́wọ́ rẹ, pàtẹ́wọ́ rẹ. Gbogbo ènìyàn gbogbo. All ye people. He says, shout unto God with a voice of victory. Eh? Shout unto God with a voice of victory. Why? For the Lord is most high. Ọlọ́run yìí, Ọlọ́run gbogbo gbogbo àgbáyé ni o. For the Lord is most high, is in charge, is in control, is terrible, is great king over all the earth. I don't know why you, I mean, mo bá ṣe ń rò ó níwájú ẹ̀ tá a dúró sí, kì wọ́n ṣe wájú president o, kò ń ṣe wájú President Obama ẹ o, ẹ bẹ́ẹ̀ ni, tàbí níwájú President Tinubu la dúró síwájú ẹ̀, ẹni tó fi jẹ ọba nìyẹn. So see how that your battle is going to come to an end. Kó ẹ torí pé wájú ẹ̀ tá a wà yẹn, ẹni tó ní alágbára ni. Ó ní for the Most High. Mi mọ́ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ níwájú ẹni tó wà yẹn, ó alágbára ni. Lift your voice and thank him once again. Gbé ohùn rẹ sókè láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ rẹ̀. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ fún ìfẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ tó ga, ìfẹ́ rẹ̀ tó ga, ìfẹ́ rẹ̀ tó ga lórí ọ̀nà rẹ̀ gbogbo. The love of God that has been revealed in your life. Ìfẹ́ Ọlọ́run èyí tá a fi hàn ayé rẹ̀. The love of God that has been revealed over your children. Ìfẹ́ rẹ̀ èyí tá a fi hàn ayé ọmọ rẹ̀ ní. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ó mọ̀ ṣeun. Káyìlì kálímà ṣáìdà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ oore gbogbo. Ìlíàmà kú sẹ̀ńtórí àmàkálíàmà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó ń bá mi ṣe. Àá làtẹ́lẹ̀ mi kò pìlẹ̀kàbà. Ọba tí ò dojú táyé rẹ̀ sẹ́. Àyè màkàlì mi kébìlàgàbà. Ọba tí ń bá yín jàjà rẹ̀. Rosanto lè mi sẹ́ńtẹ̀lẹ́kùn. Ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́. Can you lift your voice and bless him? Gbé ohùn rẹ sókè sẹ́. Kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbé ohùn rẹ sókè sẹ́. Kó o fi gbogbo ọkàn rẹ yìn. Àyè màkàlì masáìdà kóòlì masáìdà. Ọba tó pọ̀ nípa àti agbára yìí. Ọba tó mú gbogbo lódùlódù. Ó lè mẹ́kàlì mi sí ẹ̀bọ̀ kólébà. Ọba tí ò dojú ti àwọn tiẹ̀ sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run. Ìkàlíàmà kó bilẹ̀ gàbàyà lẹ́sẹ̀ntò lè mẹ́kẹlẹ̀ bá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó mú ohun ọpẹ́ yẹn síwájú rẹ̀ sẹ́. Fóun tó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Ah, màkàlì masáìdà kó lẹ́mà. Màtórí kó bilẹ̀ gàbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Is a shout with the voice of triumph. Ìkàpàdé pé pẹ̀lú ohun ìṣẹ́gun. Ìhírí àmàkálí màsídàbà. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. He said, He shall choose our inheritance for us. He said, He shall choose excellence of Jacob, whom he loved. Selah. He said, God is gone up with a shout, and the Lord with a sound of trumpet.
He says, "Sing praise unto God. Sing praise unto God. Sing praise. Sing praise unto our King. Sing praise." Yìn, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin, ẹ̀yin. That's one thing. It's our duty to worship. It's our duty to sing praise to God. It's our duty to lift our voice to the King for all that He has done. You know, every one of us, whether old or young, whether women or men, whether white or black, whether any tribe, we are receiving the benefit from God. Ó ní ohun tó ń ṣe lára vitamin D rẹ̀ ni ọ̀fẹ́ ló sì ń fún wa, except maybe people in the Western world. Naturally, God has been there, He's taking care of us. Ọlọ́run tó Ọlọ́run ń tọ́jú rẹ̀. Ah, pásítọ̀, pẹ̀lú ilé tí mo ń là kọjá ẹ̀ báyìí, ẹ tún sọ̀rọ̀. Pásítọ̀ kò Ọlọ́run tọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tọ́jú ayé wa. He is the one that is doing it. Don't take that away. He is in charge. Don't ignore it. Òun ló ń ṣe ìdúró rẹ lónìí ló mú ọ dúró. Ayé ti fẹ́ fẹ́ olúwa ẹ̀ dànù. Mo ní ọ̀tá fẹ́ pààyàn pé ó filẹ̀ kò lè pa mí. Ọ̀tá ò ní plan láti pa, ó fẹ́ pa. Ọ̀tá fẹ́ pa, ó fẹ́ múyàn kúrò lórílẹ̀ erùpẹ̀. That's one of the agenda of ó kò fẹ́ bá yéèyàn jẹ́ láyé ni. Ó fẹ́ múyàn kúrò lójú ọ̀nà pé ìwọ kẹ̀. Iṣẹ́ ẹ̀ ni is part of Satan's plan and his strategies. Ó sì ń pa ọ̀pọ̀lọpọ̀. Ọba tí òjò orí ọpa ó rò lójoojúmọ́, ṣùgbọ́n Ọlọ́run ò fi ọ́ lé wọn lọ́wọ́. Ọ̀tá gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ó yẹ òní dá ọpẹ́ padà fún tó ń ṣe inú ayé rẹ̀ yìí. Ọba tí ò jẹ́ wọ́n rí ọmú, ọ̀tọ̀ ọba tí ò jẹ́ kó rí bọ́n ṣe rò ó. Àà, wọ́n fẹ́ wọ́n rò ju bẹ́ẹ̀ yẹn lọ o, Ọlọ́run ni ò gbà. Wọ́n rò ju bẹ́ẹ̀ lọ kó dàrú yányányá, Ọlọ́run ni ò gbàṣẹ́. Wọ́n rò kó dojú délẹ̀ kó mọ́ bá àríṣà, Ọlọ́run ni ò gbàṣẹ́. Kó wá dá ọpẹ́ yẹn padà fẹ́ tó ṣiṣẹ́ inú ayé ẹ. Ọlọ́run, mo dúpẹ́ o fún iṣẹ́ rẹ inú ayé mi. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ rẹ lórí ayé ọmọ mi. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ rẹ lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo dúpẹ́. Ó yá, ó yá, màmá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ rẹ dà? Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run yìí? Ẹ ó tún mú ọlá oṣù tó kọjá já o. Ó mà tún mú ẹwọ eléyìí. Oore ọ̀fẹ́ tó mú ọlá yẹn já, ẹ kò padà lẹ́yìn rẹ o. Ọba tó mú ọlá ọdún tó kọjá já, ẹ yóò tún mú ọlá ọdún yìí já. Oore ọ̀fẹ́ tó mú ọlá ọdún tó kọjá já kò padà lẹ́yìn rẹ o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Ayà kàkàkàyà. Ọba tí ò jẹ́ kún ẹkún kó jẹ́ tiẹ̀. Ọ̀tá rò ó, Ọlọ́run ni ò fún ọ. Ọ̀tá gbìmọ̀ rẹ̀, Ọlọ́run ni ò múlẹ̀ rọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo yìn ọ́ o. Àyà kàtá yàbá. Mo yìn ọ́, bàbá. Ìwọ ló ń ṣe lórí ilé mi. Ìwọ lágbára, ìwọ láàbò mi, ìwọ lolùṣẹ́gun, ìwọ lolùpamọ́ mi, ìwọ lolùjì mi, ìwọ làbò mi. Ó máa ka yàbá nítorí àmàkúṣàdá lékele ṣékelebo àyà kàlàbà máa ṣe kételebo. Ìwọ Mẹ́sáyà, mo gbé ọ̀gá torí wọ́n lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà ayé. Mo gbé ọ̀gá torí wọ́n lọ́ba. Àgbẹ̀ ọ̀gá, ìwọ Mẹ́sáyà, kábíyèsí ńlá. Mo gbé ọ̀gá torí wọ́n ọba ayérayé, bàbá mi. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà ayérayé. Mo gbé ọ̀gá torí wọ́n. Ọba tó pọ̀ ní bàtàgbára o, mo gbé ọ̀gá, ìwọ gbé sásásásáyà Ọlọ́run mi. Mo gbé ọ̀gá torí wọ́n ìwọ bá ńlá, bá ńlá. Mo gbé Ọlọ́run ọba. Dúpẹ́, gbéga, gbéga, gbéga. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ọlọ́pẹ́, bàbá mímọ́, ọlọ́pẹ́, óyá óyá, ọlọ́pẹ́, óyá, ọlọ́pẹ́ ló dá mi. Óyá, dúpẹ́. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ọpẹ́ rẹ dà? Óyá óyá, ọlọ́pẹ́ o, ọlọ́pẹ́, bàbá, ọlọ́pẹ́ ló dá mi. Ayérayé, oníjó, óyá óyá, aláyọ̀, olóríire ló dá mi o. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run o? Ọpẹ́ rẹ dà níwájú Olódùmarè? Oore ńlá tó ṣe nínú ayé rẹ ni mò ń wí. Lórí ọmọ o, lórí aya. Ó mà ṣe nínú ayé rẹ, ọpẹ́ rẹ dà? Ó mà ṣe nínú ọ̀nà rẹ gbò, ọpẹ́ rẹ dà? Ó yá, fọpẹ́ fún Olódùmarè sá. Alágbára o, ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Ó níjó aláyọ̀, olóríire ló dá mi o. Óyá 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 óyá, ọlọ́pẹ́, óyá óyá, ọlọ́pẹ́, kábíyèsí, ọlọ́pẹ́ ló dá mi. Ó níjó aláyọ̀, bàbá, olóríire ló dá mi o. Óyá, dúpẹ́, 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 ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ o ló dá mi. Ayérayé, mo dúpẹ́ sá. Oníjó aláyọ̀, kábíyèsí, olóríire ló. Ọpẹ́ rẹ dà? Ó yá, fi fún ọpẹ́. Bàbá, ọlọ́pẹ́ o ló dá mi. Óyá óyá, oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Óyá, ẹ fi fún, òun ló ní o. Ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí. Olúwa ló ní àtọ́lá o. Ẹ óyá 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 óyá, ẹ fi fún, òun ló ní o. Kábíyèsí bàbá mi, ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, óyá óyá, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ó ní ẹ fi fún lórí ọmọ sá, lórí aya, lórí ìlara rẹ̀ ń kọ́, ẹ fi fún. Òun ló ní o. Kábíyèsí bàbá, ẹ fi fún. Òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá mi ò. Olúwa ló ní àtọ́lá o. Óyá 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 óyá, ẹ fi fún. Òun ló ní o. Óyá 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 o. Ẹ fi fún. Òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Jésù yá jẹ́kẹ́jẹ́kẹ́ mi òkú More, Olúwa, mo more. Mo more, Olúwa, mo more. Ó ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá. Mo more, ẹsẹ̀ mi nílẹ̀, mo fi gbé ọ̀gá. Mo óyá óyá, mo more o. Óyá óyá óyá. Mo more, Olúwa, mo more. Ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá. Mo more, ẹsẹ̀ mi nílẹ̀, mo gbé ọ̀gá. Mo more. Kábíyèsí.
Ọba gbogbo ayé.
Óyá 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 o.
Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí, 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 kábíyèsí.
Bàbá gbogbo
Ooo, Olódùmarè bàbá mi ni.
Bàbá ẹ ṣé gan.
Mo dúpẹ́, mo dúpẹ́ oore tó ṣe lórí ayé wa o. Ọba gbogbo ayé. Kábíyèsí. Bàbá, ẹ ṣé gan. Ọpẹ́ rẹ dà? Óyá óyá, ọba gbogbo ayé. Ijó rẹ dà? Bàbá, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá o.
Ọba gbogbo ayé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi.
Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí Ọlọ́run mi. Óyá óyá. Ọba gbogbo ayé. Ọba Kò ṣe lórí ọmọ.
Ẹ ṣé gan.
Ọba gbogbo ayé. Kò ṣe lórí aya.
Bàbá ẹ ṣé gan.
Kò ṣe lórí ẹbí, lórí ọ̀rẹ́. Óyá óyá. Ọba gbogbo ayé. Lórí ìjọ, nínú ayé àwọn èèyàn. Óyá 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 ó, kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Kábíyèsí.
Bàbá ẹ ṣé gan.
Oníkábíyèsí o. Ọba gbogbo ayé. Óyá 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 óyá.
Bàbá ẹ ṣé gan.
Oníkábíyèsí. Kábíyèsí alágbára. Ọlọ́run ìmọ́lẹ̀. Bàbá, ẹ ṣé gan. Kábíyèsí rẹ̀ o. Ọba gbogbo ayé. Kò ṣe lórí tèmi.
Bàbá ẹ ṣé
Ìwọ ni mo dá gbogbo ògo fún. Yíyáyáyáyáyáyá. Ìwọ ló ní gbogbo ògo sá.
Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí rẹ̀, ọba gbogbo ayé. Kábíyèsí, kábíyèsí.
Bàbá ẹ ṣé
Kábíyèsí Olódùmarè bàbá.
Ọba gbogbo
Ayé. Kábíyèsí, bàbá, ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ pẹ́kún jẹ́ tiẹ̀. Ó mà sì ṣe inú ayé ẹ o. Kábíyèsí, o ṣé o. Oli amakali masaida. Ili amakoli misida makoli kobla kabaya. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ili amakoli misida makoli masaida. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Mẹ̀káìlì mẹ̀káìlì masaida mẹ̀káìlì masaida. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí tó pọ̀ ní pàtàgbà. We lift our voice and praise to him. In honor to our God. Lift our voice and bless him. Ay, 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 Oh, ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́. Ta ni ó tún gbéga? Ta ni ó tún gbéga? Kò Ìwọ ni bàbá sẹ́. Iyayayaya. Oya màtúrí àmàkùsẹ̀ tẹ̀yàdá. Ìwọ ni bàbá wa, ẹ̀yin ni bàbá. Ibi ìsádi sẹ́.
Jésù ni bàbá.
Óyá, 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 ẹ̀yin ni bàbá. Tó tó bàbá. Bàbá tó ju bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Gbẹ̀yìn tó dó tì ọ́. Gbẹ̀yìn tí ń ṣe inú ayé rẹ̀. Ọba tí ò ní tó parí bí ọ̀tá ṣe rò ó, ọjọ́ kan ò tiẹ̀ ní dúró. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà bí ọ̀tá ṣe rò ó. Wọ́n rò ju bẹ́ẹ̀ yẹn lọ o. Ah, pásítọ̀, pẹ̀lú èyí tí mò ń là kọjá yìí, ah, mo ní wọ́n rò ju bẹ́ẹ̀ yẹn lọ. Pẹ̀lú èyí tí mo sì rí, ah, double lọ ní lọ́wọ́. Ọlọ́run ni òjò ń gbélé ọ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. I'm here to acknowledge you, God. I'm here to praise you for all that you have done for me. I'm here to lift up my voice in praise to you. I'm here to honor you. Lord, we thank you. Lord, we worship you. Lord, we praise you. Lord, we exalt you. Ìwọ ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Alpha Omega mi, àyà kòńtóríà, ìbẹ̀rẹ̀ mi, ìparí ohun gbogbo, ìṣẹ́gun. Ọlọ́run ọ̀nà ọba tí ò dójú ti àwọn tiẹ̀ sẹ́. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. I'm here to praise you. I'm here to exalt you. Mo wá dúpẹ́ ni o. Mo mọ rírì tó ṣe. Mo wá dúpẹ́ ni o. Mo mọ rírì tó ṣe lórí ẹ̀mí, lórí ọmọ mi. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ṣe. Mo dúpẹ́ fún àwọn áńgẹ́lì ẹ̀ tó yí mi ká. Ó yẹ, ó yẹ, ó yẹ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ò sanwó fún wọn o. Abrado kapalia. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé the angels of the Lord encamp around those that fear him. Olóńdàbòbò tí ò jẹ́ kí ọkọ̀ tó ń bọ̀ lọ́dá sáà ìwà bọ̀. Ọ̀tá rò pé kó wá. Ọlọ́run ni ò gbà. Thank for the angels of God. Fún ààbò yẹn tó ò sanwó fún, fún ìpamọ́ yẹn ò san nádà fún ẹ bẹ́ẹ̀ ni. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Yéèyà màsáìdà. Dúpẹ́ oore ńlá tó ṣe. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Ọlọ́run, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì pé nínú ohun gbogbo, ó ní kí a máa dúpẹ́. When you think about that word, in all things, we should give thanks to God. Why? I have to give thanks to God in all things? Because no matter what is happening in your life, there's a way, there's a door to give thanks to God. Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ séèyàn tí àyè ọpẹ́ yẹn ò sí. Àyè ọpẹ́, Ọlọ́run máa ń fi àyè ọpẹ́ sí ohun gbogbo láyé. So o ò lè wo tó ṣẹlẹ̀ ní kó wá fi àyè ọpẹ́ yẹn lẹ̀. Ah, bẹ́ẹ̀ ni, àyè ọpẹ́ wà fún every one of us, no matter things that happen to you. That's why God always want it, because tó bá rò lè gbà ilé ni kò ṣe, tó bá tún wò á máa ṣe lè fún mi. Àyè ọpẹ́ yẹn máa ń yọ fún èèyàn tí Ọlọ́run nínú ayé wa. No matter how bad, no matter how good, àyè ọpẹ́ yẹn ṣáà máa Ọlọ́run ṣáà fi àyè ọpẹ́ yẹn lẹ̀ ṣá. So you cannot throw it away and focus on things. Ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí ọ. Àní rí ìbànújẹ́, àní rí ẹkún, but ó dá láti yin Ọlọ́run, because ohun tí èèyàn lè fún Ọlọ́run nìkan nìyẹn. Mo ní owó àpò ẹ̀, òun ló ní. Bẹ́ẹ̀ ni pépà igi tán fi ṣe owó, Ọlọ́run ló ní igi. Kí ni èèyàn lè dá fúnra rẹ̀? Ọlọ́run ló ní igi. Machine tán kó jọ tán fi tán, inú ilẹ̀ náà ti wá kó tó di yes mẹ́ta, inú ilẹ̀ náà ti rí náà. So gbogbo ohun tó ń sọ yẹn, mọ́tò tó ń gùn yẹn, Ọlọ́run ló ní o. Ò ní kankan bẹ̀. Òwúrọ̀ gbà tí yẹn bá lọ, empty ló máa lọ, torí kò mú nǹkan kan wá. Ọlọ́run ló ní gbogbo ẹ̀, ó máa kó dàálẹ̀ ni. Ẹgbẹ́ ni Ọlọ́run, àwọn ọmọ kankan tó bí, Ọlọ́run ló ní. Mi rò pé ẹni tó wà ní sense of his mind tó gbogbo àtàyà àti gbogbo ẹ̀ kíákíá ayé ó separate pẹ̀lú ẹ̀ pé àjọ wáyé apàdé ni o. Mo mọlé bàbá ẹ̀, èmi náà mọlé ìyá mi. So yẹ wo jọ́ntọ́ Ọlọ́run, ohun tó Ọlọ́run kọ fún ẹni kó lò ó. Tọkọtìyàwó gan máa separate ẹ̀ kàkà pé àjọ máa jọ lò papọ̀ ní ẹ̀ mú wọn bẹ́ẹ̀, àjọ máa jọ lò papọ̀, ṣùgbọ́n eléyìí tó Ọlọ́run gbélé lọ́wọ́ ni kí wọ́n lò láyé tiẹ̀. Eléyìí tó Fèmí náà, èmi náà lò tèmi. Ó ṣáà ní nǹkan tọ́lọ́run fún mi wàá lè parapọ̀ báyìí. Ṣùgbọ́n tó bá ti di stage yẹn, olúkàkùjú rẹ̀ mú ní o. Hallelujah. Ló mọ̀ pé o ò mú nǹkan kan wáyé. Bẹ́ẹ̀ ni, o ò mú nǹkan kan wáyé. Ọlọ́run ló lo gbogbo.
Àtọmọ tó bí àtaya rẹ yẹn, bẹ́ẹ̀ ni, lọ́fín lọ́fín, bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Dá gbogbo ògo ẹ̀ padà fún ẹni tó ní. Sọ pé òun ló ní. Sọ pé òun ló ní lórí ọmọ yẹn. Sọ pé òun ló ní lórí aya yẹn. Sọ pé òun ló ní lórí iṣẹ́ yẹn. Mo dúpẹ́ oore o. Olúwa, mo mọ̀ lóore o. Mo dúpẹ́ oore tó ṣe fún mi o. Gbẹ́ fún àǹfààní tó fún mi. Thank you for the privilege that tó yànda fún mi. Gbẹ́ fún àǹfààní ńlá tó gbélé mi lọ́wọ́. O ṣé, bàbá. Gbúà gbúà orúkọ Jésù Kristi Olúwa wa. Remember, today is our Thanksgiving Saturday, which is the fourth Saturday of the month. So má gbàgbé, ẹ̀yin tẹ́ fẹ́ dúpẹ́ yẹn tàbí testimony or a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, please send your because of our time, quickly you can say, "I have thanksgiving today, mo ní ọpẹ́ lónìí," or "Mo ní ẹ̀rí lónìí." So on that number that is there, which is there, that is going to, you see in number here, and those that are listening from the Showers of Blessing, you can 240-593-2570. Just text "Mo ní ọpẹ́ lónìí o, I want to give thanks," testimony and ọpẹ́ ni, not prayer point o. Kò sí prayer point lẹ́nìí. Hallelujah. Ọpẹ́ ni, testimony and our ọpẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run tí a rí, mo ti ṣẹ̀ sí ọ, èyí tá a tún ṣẹ̀ ẹ̀kọ́ ẹ̀pẹ́ yẹn àti ẹ̀ pé kò bá tiẹ̀ dáa, ìyẹn lè máa ga pátíntìní, ṣùgbọ́n àti ẹ̀ tí wá pé ó wá ba gbogbo ẹ̀ jẹ́. Òdodo rẹ tó sọ pé ó gbé tó gbà mí ń ṣe, àwọn yòókù ló ń ṣe. Èmi ò kì í ṣe irú ẹ̀, àwọn yẹn ló ń ṣe. Èmi ò kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, ìyẹn gidi ni mí o. Ẹ gbogbo òdodo tó ń sọ yẹn pé ẹ ò kì í ṣe irú ẹ̀ yẹn, àwọn yòókù ló máa ń ṣe irú ẹ̀. Àkísà níwájú Ọlọ́run tó bá pè é ló gbé dé Ọlọ́run wá síwájú Ọlọ́run pé òdodo ẹnìkan ló mú wá láìsí Jésù pẹ̀lú ẹ̀, kò tó. Láìsí Jésù pẹ̀lú òdodo ènìyàn, gbogbo asán ni o. With Jesus that covers you with his own righteousness, and God sanctify you and make you holy. Òdodo tó sọ pé ó ní ẹ̀ pé òwò kì í ṣe, àwọn yòókù ló máa ń ṣe yẹn. Èmi ò kì í ṣe, kì í ṣe irú ẹ̀ rí, ṣùgbọ́n àwọn yòókù ló máa ń ṣe. Èmi ẹ̀ bí arákùnrin yẹn tó wọnú tẹ́ḿpìlì pé omi ò dàbí olè yẹn, olè nìyẹn náà, ẹ tó ń fipá gbowó lọ́wọ́ èèyàn, tí ń rob èèyàn, robbery, pé ṣùgbọ́n òun dúró kánpé ni, kánpé ló dúró. Kò sí mi kankan ohun tó ní ohun iṣẹ́ ẹlẹ́ṣẹ̀ tó lórí ẹni ẹlẹ́ṣẹ̀ ni. Bíbélì sọ pé ẹni yẹn tó jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó gbójú sílẹ̀, ó mọ ara ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀ pé nǹkan dé níwájú Olódùmarè yìí ló ń wá ṣàánú òun ni, ṣàánú òun ni, òun mọ̀. Ó ló sì lọ pẹ̀lú ìdáláre. Sọ fún Ọlọ́run, èmi náà tún dé, èmi ẹlẹ́ṣẹ̀ o, èmi tí ò yẹ kí èrò ọkàn rẹ ń kọ́. Ọlọ́run kúkú rí ikú ilé tó wà ní ọkàn yẹn gan gbangba gbangba níwájú Olódùmarè ni. Ilé tó sọ síta yẹn tó wà ní ọkàn rẹ yẹn, ẹ̀ṣẹ̀ náà ni o. Bẹ́ẹ̀ ni ó ní ẹni tó bá ti wò ó, ní Jésù pé tó bá wo obìnrin and he lust after the woman, ó ló ti ṣe already. Bẹ́ẹ̀ ni pé so that's the standard of God, the standard of Jesus Christ. He raised it up that no one can able to feel it except you look to him. Jesus was told in the Bible, Jesus told the disciple, "You have been told to do this." Ta ló ẹni tó jẹ́ tó lè sọ fún èèyàn pé, "Now I'm telling you," láti pé Ọlọ́run ni? Ó ní, You have been told that you should do this. Now òun wá ń sọ báyìí pé bó ṣe máa ṣe rèé. Pray for them, love your enemy and bless those that hate you. Now he's telling you, and that the standard of him. We thought that the standard of the Old Testament is the higher one. Old Testament, the standard is too high. No, the standard of the grace is too high than the standard of the Old Testament. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mistake nípa ọ̀gá Old Testament ní ẹ̀ wà ti finish. The standard of grace is more than the standard. Jesus told Peter, "How many times should I love my enemy?" How many times? So come on, somebody keep on offending you, doing the same thing, and back there, bí ṣe sọ fún ẹ pé o láti máa dáríjì ni as long tó wá ń bẹ pé wàá dáríjì mi ni o, wàá dáríjì mi ni o, wàá dáríjì mi ni o. So you can see that standard. But the eye for eyes, for tooth for tooth. So look at that standard. So the standard of New Testament is so high that no one can be able to fulfill it except you look unto the one himself, which is Jesus Christ. The standard is high that you look to Jesus to be able to feel it. And Ọ̀tá ẹ̀, ó ní kó fẹ́. Ó ní kó dárí àwọn tó ṣẹ̀ ẹ́. Ẹni tó rob ẹ, tó jẹ, ó tún ní kó tún dáríjì. Mi lè ṣe eléyìí o. That's too standard. Orúkọ Jésù dáadáa. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé. I acknowledge myself. Mo mara mi lónìí. Èmi ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì mí. Wẹ̀ mí mọ́nú ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Cleanse me from my sin. Wẹ̀ mí mọ́. Jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi lọ. Can you lift your voice and pray? Béèrè fún ẹ̀mí Ọlọ́run yẹn. The Spirit of God, that power that will enable you to do it. Ẹ̀mí àtòrí ọ̀fẹ́ láti ṣe ohun tó béèrè lọ́wọ́ rẹ o. Ní orúkọ ó láti fi hàn ọmọ ènìyàn ohun tó dára, ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ràn mí lọ́wọ́. Ẹ yọ̀ǹda fún mi lónìí oore ọ̀fẹ́ láti tẹ̀lé Ọlọ́run. Ask the Lord to give that grace to you, the grace to follow, the grace to honor him. Oore ọ̀fẹ́ láti tẹ̀lé Olódùmarè. Ọmọ Ọlọ́run ò bá lanu kó gbàdúrà. Ask for that grace. Ask the Spirit of God to come into your heart. Béèrè fún ẹ̀mí Ọlọ́run kó wọlé wá. Òun ló lè bọ́ rìnrìn àjò yẹn o. Ó màṣíkà talabakolaba kapaya. Ó lè amakulaba kálẹ̀ ṣídàbà. Béèrè fún ẹ̀mí Ọlọ́run tó lè bọ́ rìnrìn àjò yẹn. Ask the Spirit of God to journey with you. Gbogbo Jésù dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá o. Ẹ̀mí tí máa ń ran ayé ẹni lọ́wọ́. Ẹ̀mí tí máa ń tú orí ẹni ṣe. Ẹ̀mí tí máa ń gba ayé ẹni là. Lórúkọ Jésù. Ó yá, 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 yá. Màmá lanu, màmá lanu kó gbàdúrà. Pray and ask for the Spirit of God to come upon you. Béèrè fún ẹ̀mí Ọlọ́run ẹ̀ kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ ni, sínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ. O nílò rẹ̀, o nílò ẹ̀mí Ọlọ́run. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, bàbá, ara kò lè ṣí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè obey Ọlọ́run o. He profited nothing. Kó wọlé wá, ẹ̀mí Ọlọ́run ni. Ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí bá bà lé yín. Kì í kàtàyẹ, ẹ̀yin ó sì di ẹlẹ́rìí mi ní Samaria àti Juda àti ní gbogbo àgbáyé. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ẹ̀mí Ọlọ́run. Ọlọ́run alágbára kó sọ mí jí. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olùgbà ó yá, béèrè fún sẹ́. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olú óyá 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 óyá. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olú ara kò lè òbí Ọlọ́run. Óyá o. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olùgbà óyá, gbé mi wọ̀ sẹ́. Ara kò lè ṣiṣẹ́ rẹ̀ lórí ilé, lórí ọmọ mi gbogbo. Ayayayaya. Ó ní ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ porúkọ gbé fún agbára yẹn. Agbára látòkè ọ̀run wá sọ̀kalẹ̀ wá. Ayé agbára ni. Ayé yìí, ayé agbára ni. Ayé agbára ni o. Ẹ porúkọ Jésù. Wọ́n náà gba agbára Ọlọ́run. Ìwọ tó náà bá lè ṣògùn, tí ò bá lè fún ẹ̀jẹ̀ lẹ́dọ̀, tí wọn náà bá lè fún ẹ̀jẹ̀ là, wàá ṣàṣọ pé kẹ́ ẹ̀ mọ́ Ọlọ́run bà lé o lè wà bẹ́ẹ̀, èèyàn lè wà gbúndúkù. Kò sẹ́ni tó wà lásán o. Bẹ́ẹ̀ ni ohun tó lúkà kò ń tọ́lá ó má yàtọ̀. Àwọn kan bá ti jí àbùsárí ni, àbùlá ni. Bẹ́ẹ̀ ni ìwọ wá sí jókòó jókòó. Bẹ́ẹ̀ ni àtẹ̀yìn pásítọ̀ kò sí lọ́tà náà. Ìlú òyìnbó mo wà, kí nìyẹn mi? Èèyàn mi yẹn ni Nàìjíríà nìyẹn, gbogbo kan rọ́ dáadáa tó máa ń ṣe yẹn. Èyí bó ṣe ń sọ Nàìjíríà ló ti ń ṣe àwọn àtàrà rẹ o. Ẹ porúkọ Jésù. Olúwa, gbé ayé mi wọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi wọ̀ sẹ́. Ẹ wọ̀ mí lágbára ńlá.
Ẹ gbé ọmọ mi wọ̀. Empower me, O God. Mo fẹ́ rìnrìn àjò àṣeyọrí ní ọdún yìí. Wogun àmúbọ́ ìyá makoli masaida. Mo fẹ́ rìnrìn àjò àṣeyọrí ní ọdún yìí. Ayayayaya màníàrí makuli masaida. Èmi náà fẹ́ gbàre tèmi láyé. Ó yá, ó yá, ó yá, ẹ gbé mi wọ̀ fún ìṣeré. Ẹ gbé mi wọ̀ sẹ́. Lòtàlíàbà kùndèlìà. Somebody pray that prayer, that God of heaven to empower you. Ó yá, ẹ gbé mi wọ̀. Ẹ gbé ayé mi wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rakapatili amasandelebo. Ẹ bá porúkọ Jésù yẹn kí agbára ọ̀run kó bà lé ọ. Agbára tí ò ṣe é mú, agbára tí ò ṣe é wò lójú, agbára tí ń ba májẹ̀mú jẹ́, agbára tí ń ba májẹ̀mú jẹ́. Somebody pray. Agbára yẹn tí ó ba májẹ̀mú jẹ́ tó di ṣẹlẹ̀ kó má tún ṣẹlẹ̀ padà mọ́. Ó yẹ ẹnìkan gbàdúrà lórúkọ Jésù. Agbára ọ̀run ní kò dàmà tí máa ń ba májẹ̀mú jẹ́ lórúkọ Jésù, tó ń tẹ̀lé ẹ tó ti ṣẹlẹ̀ rí rí kàbàdé àbàkù tẹ̀gẹ́ ìbò ṣíra bàkàyà lèbrónà kò bèlè kẹtẹ̀lẹ̀ mọ́ tó tún fẹ́ tẹ̀lé ayé rẹ. Agbára tó máa ń ba májẹ̀mú ọ̀tá jẹ́ ìkàtàkàtàkà, agbára tí máa ń ba ìṣe òkùnkùn jẹ́ nínú ayé mi sẹ́. Ó yà máa kú sètìlì mo ṣì dé. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Ó yá, ó yá, gbé mi wọ̀. Agbára tí máa ń ba májẹ̀mú jẹ́ o, agbára tí máa ń ba májẹ̀mú jẹ́ lórúkọ Jésù. Agbára látòkè ọ̀run wá, agbára tí ń sọ ayé ẹni rere, agbára tí ń tó ayé ẹni ṣe, agbára tí ń fi dé bẹ̀sẹ̀, agbára tèmi náà fi rìn àjò àṣeyọrí nínú ọdún yìí, agbára tèmi náà fi rí oore tọ́ka sí, agbára tí ó fi tẹ̀mí lọ́wọ́. Ó yẹ gbé wọ̀ mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bíbélì sọ pé agbára kan ò sí, ṣùgbọ́n agbára kan tún ju agbára kan ní Bíbélì sọ. Sátánì ní agbára, Ọlọ́run fún, Ọlọ́run fún, Ọlọ́run fún Sátánì lágbára. Ó fún, ó fún, ó fún. Ọlọ́run sọ pé Sátánì ò lágbára, ṣùgbọ́n ó ti gba agbára lọ́wọ́ ẹ̀ ni. That means he has gave us victory of eternal life. That's the first thing, the victory of eternal life, because man has no hope. Èyí ò ní ìrètí. Ẹni tó bá kú, kò sí ìrètí fún wọn. He has no place to go. They're just there. But when Christ came, he gave us the victory of eternal life. Ohun tí Jésù ọkọ ṣe fún onígbàgbọ́ nìyẹn. It's not about the money. God is not saving you that about the first of your saving grace of God in your life is about your saving of your soul. Ohun tó ṣe pàtàkì níwájú Ọlọ́run nìyẹn. That he knows how precious that our soul. That's the first thing, the grace, the saving grace of the Lord Jesus Christ. That's the first work in our life. Gbogbo yòókù jára ni. The rest of it, ọmọ Olúwa fẹ́ láṣeyọrí, èmi náà fẹ́ lọ́kọ, fẹ́ bímọ. Even though tíyàn bímọ gan sẹ́yìn, ta ló ẹni tó ti lọ ní sí ó máa tó ń ṣẹlẹ̀ sọmọ lẹ́yìn? Bẹ́ẹ̀ ni, ẹni tó bímọ náà, ẹni tó bímọ náà lẹ̀, ṣé ó máa tó ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀nu ayé? But we want to have impact. That's okay. There's nothing bad in that. Kébì náà rọmọ bí, kébì náà lọ́kọ, kébì náà, it's okay. When people are doing it, it's not good that someone is not enjoying it too. But Ọlọ́run náà ní fún everybody. No, why not? I should not be an exemption. I should be part of it. Yes, gbogbo aláti máa bẹ́ẹ̀ ni. But all èèyàn kú mọ̀. Ṣùgbọ́n God wants us to have that grace. That's first thing, the grace of saving your soul. And the rest also, God wants you to enjoy it as a child, as a daughter of the Most High God. Ẹ pe orúkọ Jésù, àníwọ̀ mi ní agbára. Agbára tí èmi náà fi ṣe rere. Agbára tí máa ń ba májẹ̀mú àtẹ̀lé ayé ẹni jẹ́. Ní agbára gbogbo táyé ṣe sí mi, agbára tòkè ọ̀run wá. Gbogbo táyé ṣe sí ayé ọmọ mi, tàtú tí ò lè tó ò lè fight yẹn, tó ò lè yí kúrò. Bó ṣe fẹ́ ti kí yẹn kúrò, ṣàtúnṣe ṣẹlẹ̀ ṣáá ni. Bó ṣe struggle pé kó ṣẹ́, àtúnṣẹlẹ̀ ṣáá ni. Àìlè àkìlì àmàṣáìdà. Orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá tí máa ń ba májẹ̀mú ìjẹ́. Gbogbo tó ti tiraka, tó tiraka pa mọ́jú ṣẹlẹ̀, tó tún máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tó sọ pé òfẹ́ mọ́ yẹn, tó máa ń repeat ara yẹn. Agbára tí máa ń ba májẹ̀mú yẹn jẹ́, agbára kan ni. Ó yá, pé orúkọ Jésù, ó yá bàlẹ́ ayé mi, ó yá bàlẹ́ iṣẹ́ mi, bàlẹ́ ọ̀nà mi. Ó yá, ó yá, ó yá, sọ́dàdúà orúkọ Jésù. Ah, makaili masaida. Agbára tí máa ń ba májẹ̀mú jẹ́ lórúkọ Jésù, májẹ̀mú ọ̀tá. Ó yá, agbára náà lórúkọ Jésù, ó yá bàlẹ́ ayé mi lórúkọ agbára tí máa ń ba májẹ̀mú ọ̀tá jẹ́ ní orúkọ Jésù. Agbára tí máa ń sọ májẹ̀mú ọ̀tá dòfo. Ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Agbára yìí lórúkọ Jésù, bàlẹ́ ayé mi ní orúkọ Jésù. Agbára tí ó mú mi kúrò lójú kan yìí. Can you pray? Mo ní agbára tí ó mú ayé rẹ kúrò lójú kan yìí.
Gbàdúrà, agbára tí ó mú ayé ọmọ rẹ kúrò lójú kan yìí. Ó yá, ó yá, agbára tòkè ọ̀run wá, agbára tó sọ mí dàláyọ̀ nínú ọdún yìí, agbára tí mi náà fi ṣe rere, ní orúkọ, agbára tí mi náà fi jẹ́yàn, ní agbára tó fi ní bóníṣẹ́ ṣe, lórúkọ Jésù. Rakatali àgàbàgà lòsóńtò lè sẹ́ńtẹ̀ gbúàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù lónìí. Olúwa, yí ìpín mi padà. Lord, change my life, change my life. Gbogbo ìpín tí ayé yàn fún mi, Ọlọ́run ò kì í ṣe bí èèyàn ní ẹ bẹ́ẹ̀ ni èèyàn ẹ. Gbogbo ìpín òkùnkùn lórí mi, ẹ gbogbo ìpín ọ̀tá lórí ayé mi. Kí Ọlọ́run fẹ́ kí wọ́n máa rọmọ bí téèyàn kan rọmọ bí? Kí ló ṣe fọ́lọ́run? Kí ló ṣe fọ́lọ́run tí wọ́n tó ẹnìkan lówó tí wọ́n Ọlọ́run tó Ọlọ́run fẹ́ kó lówó? Kí ló ṣe fọ́lọ́run? Ṣe pé ó dẹ́rù bọ́ Ọlọ́run ni, àbí bóyá inú Ọlọ́run nínú sí? Gbogbo ìpín òkùnkùn lórí ayé mi, gbogbo nígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá rẹ̀ ó fi kò sáré àlùkámà. Ẹ porúkọ Jésù lónìí. Gbogbo ìpín òkùnkùn, every portion of darkness concerning me, ní orúkọ, every portion of the evil one, gbogbo ìpín alágbára àwọn ènìyàn sẹ́ lórí ìrìn àjò ayé mi, ọ̀run ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́, ẹ sọ́dà sá lórí ọmọ mi o. Ó yẹ, ẹ sọ́dà dùà. In the name of Jesus, in the name of Jesus. Gbogbo ìpín òkùnkùn lórí ayé mi, ò bá gbàdúrà, ò bá fẹ́, ò bá ra ìgbà ìpadà o. Ní orúkọ Jésù, ò bá ra ìgbà ìpadà nípa ìjẹ́ rẹ̀ lọ. Ràkàpílì àmàṣàìdà. Gbogbo ìpín òkùnkùn ní ìrìn àjò mi, gbogbo ìpín ọ̀tá lórí ilé mi, ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Gbogbo ìpín alágbára ènìyàn lórí mi lónìí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Ọmọlọ́run lánàá, gbàdúrà. Ìpín ọ̀tá bàjẹ́ o. Olúwa, bàjẹ́, bàpín ọ̀tá jẹ́nu ayé mi, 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 bàpín ọ̀tá jẹ́nu ayé mi. Ní orúkọ Jésù, bàpín àwọn alágbára jẹ́nu ayé mi. Ní orúkọ Jésù, bàpín ọ̀tá jẹ́ lórí iṣẹ́ mi. Ò bá lanu kó gbàdúrà. Ìpín ọ̀tá, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù, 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 ẹ yí dànù. Ní orúkọ Jésù, yí dànù. Ní orúkọ Jésù, yí dànù. Ní orúkọ Jésù, yí dànù. Lórúkọ Jésù, yí dànù. Ó yá, ó yá, ó yá, yí dànù. Gbogbo ìpín ọ̀tá lórí ayé mi, Olúwa, yí dànù. Gbogbo ìpín òkùnkùn lórí ayé mi, yí dànù. Lórúkọ Jésù, yí dànù. Lórúkọ Jésù, yí dànù. Lórúkọ Jésù, yí dànù. Ẹ pọ orúkọ Jésù. Rèsékòtòlábàkàpà rèpàtòkèlèmásíkòlábà. Orúkọ Jésù, gbogbo òpin ọ̀tá, Olúwa, yí dànù. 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 Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ìmọ̀ta, gbogbo ìmọ̀ òkùnkùn fún ayé mi kí ọdún yìí tó parí, gbogbo ohun tí ọ̀tá ń rò, gbogbo ìgbìmọ̀ òkùnkùn, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àwọn alágbára àwọn ènìyàn, ibi tó fọ̀rọ̀ ayé rẹ lọ, ibi tó fọ̀rọ̀ ayé ọmọ rẹ, ibi tó fi lọ sí, ibi tó fi gúnlẹ̀ sí, ó yẹ kí ibi tá a fa ayé ẹ̀ sí ní ẹ̀ kò gbọdọ̀ jù báyìí lọ. Ẹ má jò jù báyìí lọ, ẹ má jò kóró nǹkan mú. Ẹ jẹ́ kó ṣàmà parí lọ bó ti káàkiri. Ta ló ṣe? Ẹ kó orúkọ Jésù. Ibi tó fọ̀rọ̀ mi sí, ní orúkọ Jésù, gbogbo ìgbìmọ̀ òkùnkùn, lórúkọ Jésù, gbogbo ètò òkùnkùn, gbogbo àbàwọ́n àwọn ẹni òkùnkùn lórí ayé mi lónìí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bẹ̀rẹ̀ sí sọ́dà sán fún mi. Ẹ já gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ibi tán gbé ọ̀rọ̀ ayé rẹ tì sí o, àìlì màkàìlì màsáìdà, mo níbi tán fi sì sí, lórúkọ Jésù, Olúwa bẹ̀ sí bàjẹ́. As God begin to destroy every plans of the evil one. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn, gbogbo ètè òkùnkùn, ibi tó fi ọ̀rọ̀ ayé ọmọ mi tì sí, ó yá, ó yá, ó yá, ó yá. Ètò lòdì sí ìṣerere, ètò lòdì sí ìyanu, ó yá lónìí, Olúwa bẹ̀ sí bàjẹ́. Olúwa bẹ̀ sí bàjẹ́. Gbogbo ẹ̀mí kẹ́mi tí iṣẹ́ lòdì yẹn o, gbogbo ẹ̀mí aránṣá, gbogbo ẹ̀mí tánṣá ayé ẹni lórúkọ, gbogbo ẹ̀mí aṣọ ayé ẹni, gbogbo ẹ̀mí adènàdé ayé ẹni lórúkọ Jésù, gbogbo ẹ̀mí yìí, gbogbo ẹ̀mí alágbára ènìyàn lórí ayé mi, ọlọ́lánú, orúkọ Jésù, ó yá, sọ́dà sàn, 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 sọ́dà sàn. Orúkọ Jésù, kọ́kọ́ kó bẹ̀ sọ́dà sàn. Àlì àmàkó sàtólì àbá. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, sọ́dà sàn. Gbogbo ẹ̀mí alágbára ènìyàn lórúkọ Jésù lórí ayé mi, Olúwa, sọ́dà sàn. Gbogbo ẹ̀mí alágbára àwọn ènìyàn lórí iṣẹ́ mi, Olúwa, sọ́dà sàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa, mú ẹkún kúrò ní ọ̀rọ̀ mi. Gbogbo tó mú mi sunkún, gbogbo tó mú mi banújẹ́.
Gbogbo tó mi ronú tó ti wò bá ronú tún dé, ee, ọyẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ pa ẹ̀. Àwọn kan mi wà nù ayé ẹlòmíì, má sọ pé òjò tó Ọlọ́run, má lọ side ibẹ̀ yẹn o. Tó bá dọ́dọ̀ sister yẹn, ọ̀dọ̀ má ṣáà mention anything, má mention anything side ibẹ̀ yẹn. Tó bá ti sọ báyìí, ó kàn lé wo nù. Ẹlòmíì, má sọ̀rọ̀ ọkọ lẹ́gbẹ̀ẹ́ o. Má tó bá pé tó bá lọ sọ̀rọ̀ ọkọ lẹ́gbẹ̀ẹ́, á dàbẹ́ pé o fẹ́ kó ní ni. Má dárúkọ ọmọ lẹ́gbẹ̀ẹ́ rẹ o. Má sọ̀rọ̀ ọmọ jù lẹ́gbẹ̀ẹ́ o, torí yóò bànújẹ́. Má ṣáà sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Àwọn ayé wà very careful láti sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ, tí wọ́n mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, kó má dà pé kó má tẹ̀ dàbí pé à ń tiẹ̀ ń fọ̀rọ̀ yẹn yàn lójú jẹ ni. Ẹlòmíràn ẹ ṣé torí pé mi lè tí ì lọ́kọ ni? Mo rántí ẹnìkan, mi lè gbàgbé kí làtẹ̀ ṣe ń ṣọ̀ṣì gbà yẹn. Ṣé àwọn ń ṣe ò ní banújẹ́ láyé, mi ì jẹ́ ìgbàgbé. Wọ́n ń ṣe àwọn kan nígbà náà, ó dá kéèyàn máa gbọ́ tẹ̀mí náà. So I yield to that very thing. Wọ́n sọ jọjọ Sunday pé this is the Lovers Day or something like that, pé kí gbogbo àwọn èèyàn kan jáde. Bí mi ò tiẹ̀ bèrè mi ìbí lọ́wọ́ lọ́wọ́ náà, pé kí ló fẹ́ ṣe, everybody ẹ ṣe ok, àwọn èèyàn jáde. I love my husband, my husband love me, I love my yeye ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Is it up in Tokyo? Is it kíní kan? Lẹ́yìn bá di ló bá di bá parí sí. Hello àǹtí, ẹ mi ìwà mọ́, kí ló ṣẹlẹ̀? Mi ìwà mọ́ ni. Wọ́n fọkọ yọ̀ wọ́n lójú gbẹ̀ yẹn, wọ́n ṣe kíní kan. Torí pé kò lọ́kọ ni òfin bá ẹ tó bá lọ́kọ á ṣe á dẹ̀ banújẹ́ pé àwọn kan fọkọ yọ̀ wọ́n lójú. Mi ṣe mọ́ ó tán náà. Gbogbo tó sọ, àwọn èèyàn máa very careful láti sọ̀rọ̀ létí ẹ̀. Ẹ má sọ̀rọ̀ létí ẹ o, ẹ má máa sọ̀rọ̀ ọkọ létí ẹ o, ẹ má máa sọ̀rọ̀ ọmọ létí ẹ, ẹ má máa sọ̀rọ̀ owó, torí yóò sọ di nǹkan mi, yóò di ìbànújẹ́ fún. Ẹ pọ̀ orúkọ Jésù, gbogbo tó ń bà mí jẹ́ lónìí, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ sọ di ayọ̀ fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rìkàtáyà máa sàtà ọmọlọ́la ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo tó ń bà mí nínú jẹ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ orúkọ Jésù, Olúwa sọ dayọ̀ lórí ọmọ mi ni, lórí ọmọ mi ni, lórí ọkọ mi ni, lórílẹ̀‐èdè yìí ni. Ó yá, ó yá, bolo wàṣẹ́. Gbogbo tó mú mi sunkún lórúkọ Jésù, àkàtàkàtà. Gbogbo tó mú ọ ronú lórúkọ Jésù, gbogbo tó jáyọ̀ mi pé, gbogbo tó já káyọ̀ mi kún ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n jọ́sìn rere, níbo ló wà? Orúkọ Jésù, ó yẹ sọ́ dayọ̀ fún mi. Dúà dúà lórúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dẹ̀rí o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá ọwọ́ rẹ̀ dà, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, ó tó gá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá mi gbọ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá lórí ọmọ mi o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá lórí iṣẹ́ rẹ o. Bàbá Àwọn ẹ̀yìn bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Mo fẹ́ kó fògo nínú ayé wọn. Bàbá sọ̀rọ̀. Óyá óyá, lórúkọ Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó nà kó lẹ́nu ọpẹ́ kẹ́yìn ni. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá ẹkún mi dẹ̀rí o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ẹ kó orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, settle my case today. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Lónìí ní pọ́njọ́ dọ̀la. Olúwa, parí iṣẹ́ rẹ nú ayé mi. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ tó dá mi lóbìnrin o. Iṣẹ́ tó bẹ̀rẹ̀ tó fún mi lọ́mọ o. Ó dọ̀ pé ọmọ tó fún ẹ kò gbọdọ̀ jọmọ ìbànújẹ́. O gbọdọ̀ wọlé ọkọ ẹ sunkún. O gbọdọ̀ tó rìnrìn àjò kí ni mo á ṣe lórílẹ̀‐èdè yìí. Olúwa, parí iṣẹ́ rẹ nú ayé mi. Olúwa, parí iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Iṣẹ́ tó bẹ̀rẹ̀ sẹ́, èyí tó dá mi lọ́kùnrin, èyí tó sọ mí di bàbá, kó lè jẹ́ tó lè pèsè pé daddy ẹ̀ mú wọ ọbẹ̀ lẹ́yìn tó dìjà yíyà masáìdà makoli àbàkàsá robotori àbàkàrà, kí wọ́n náà di mọ́mì gidi, kó má bàa di gbẹ̀ntú. Bọ́ orúkọ Jésù sẹ́ kàtàlì àmàkúndì àbàkàrà. Oyè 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 oyè. Olúwa, parí iṣẹ́ rẹ̀ nú ayé mi. Mo ti dé orílẹ̀-èdè yìí o, mi gbọ́dọ̀ tó máa sákiri mọ́. Mo fẹ́ ní òmìnira bẹ̀. Mo ti ń ṣiṣẹ́, èmi náà fẹ́ kí iṣẹ́ gbè mí. Olúwa, parí iṣẹ́ rẹ̀ nú ayé mi. Ayi màkàlì màsáyà, ó ti dá mi sí o. Ìkàndáyà màkọ́lì àbá àmàlà lánàá ọba gbàdúrà pé kí ayérayé parí iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ tó bẹ̀rẹ̀ máa yé ẹ̀. Olúwa, parí ẹ̀ nú ayé mi. Bẹ́ẹ̀ ni ó sì rí báyìí lórúkọ Jésù Kristi Olúwa wa. Nìkan gbàdúrà. Olúwa, yọ̀ǹda tí ohun rere tí ọkàn mi ń fẹ́ fún mi. Àdúrà ẹnìkan nìyẹn, yóò sì gbà. Kọ́lẹ̀ kọ́lẹ̀ lónìí. Olúwa, yọ̀ǹda ohun rere tí ọkàn mi ń fẹ́ fún mi. Àdúrà rẹ nìyẹn, yóò gbà ó. Tó o bá lè sọ jáde lẹ́nu ẹ, ọ̀run yóò gbọ́, yóò sì ṣẹlẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, yọ̀ǹda ohun rere tí ọkàn mi ń fẹ́ fún mi. Mo ní kó gbà pé jáde, ọ̀run yóò gbọ́, yóò sì gbà. Kọ ìnílẹ̀. Olúwa, yọ̀ǹda ohun rere tí ọkàn mi ń fẹ́ fún mi. Orúkọ Jésù yẹn, pé kí ẹni máa Ísírẹ́lì kó yọ̀ǹda oore tí ọkàn rẹ ń fẹ́ fún ẹ yẹn. Mo ní kó sọ fún Ọlọ́run. Olúwa, ẹ fún mi, èmi náà fẹ́ dìde, mi fẹ́ rákòrò mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mi mọ́ tó ń gbàládùá. Olúwa, yọ̀ǹda oore tí ọkàn mi ń pè fún ọ. Yìí àmàkà, ẹ fórí ọ̀fẹ́ fún mi lónìí. Ó mẹ́kálí màsáìdà, ẹ fi oore ọ̀fẹ́ yọ̀ǹda fún mi. Orúkọ Jésù, ọ̀nà àbáyọ rẹ kó là lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà àbájáde sí ipò tó wà sẹ́, ó ò ní kú bẹ́ẹ̀. Ròpáìlì màsáìdà, mo pa ní àṣẹṣẹ, ọ̀nà àbájáde síbi tó wà yẹn, ọ̀nà tó fi kú bẹ́ẹ̀ nínú ipò tó bára yẹn. Ó ní àmàndòrí àmàkóbi ẹ̀ka ṣáìdà. Mo pa ní àṣẹ nípa ẹgbẹ́ ìjọ àgùntàn. Your way out of that situation, let heaven open it now. Ọ̀nà àbájáde níbi tó bára yẹn, lórúkọ Jésù. Ọ̀nà àbájáde níbi tó bá yí ọmọ yẹn, ọ̀nà àbájáde níbi tó bá yí ọkọ yẹn, ọ̀nà àbájáde níbi tó bá rẹ lórílẹ̀‐èdè yẹn. Ó yá là, ṣàmì dáadáa, àmín. Ó màkàí máa ṣàìlà. Ọ̀nà àbájáde síbi àṣeyọrí, ọ̀nà àbájáde síbi ìbùkún rẹ, ọ̀nà àbájáde, ó yá lórúkọ Jésù. Orí kò là fàyè ẹ̀, ó yá ríbi jáde, ó ní kú bẹ̀ lórúkọ Jésù. Kanda ayé mi sẹ́rẹ̀, ó ní mi kúndẹ̀lẹ̀ bẹ̀kẹ̀tẹ̀lẹ̀ bọ̀ ríkàtẹ́lì mi kìdàbà. Ọ̀nà àbájáde rẹ kó là, là lónìí lórúkọ Jésù, là lónìí lórúkọ Jésù, là lónìí. Ọ̀nà àbájáde lórúkọ níbi tó bára yẹn, lórúkọ Jésù, ọ̀nà yẹn kó là. Your way out now. Thank you, good God. Ọlọ́run kó fún ẹ lẹ́rìí ohun rere. Mo ní Olúwa kó fún ọ ní ẹ̀rí ohun rere. Mo ní Ọlọ́run alààyè kó yọ̀ǹda ẹ̀rí ohun rere lé ọ lọ́wọ́. Káyé ẹ kó ní ẹ̀rí. Let your life begin to have a testimony. Ọ̀pọ̀lọpọ̀ awo ayé ara rẹ̀, á ó gbà tán bí àti bí á bú sẹ́kún.
Torí pé kò sí ayé ò jẹ́ kó ní ẹ̀rí. Jábèsì, ohun táyé fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dání, ṣùgbọ́n olóhùn ò fẹ́ rú ẹ̀, ó sátọ̀ ẹ̀ dà lọ. Ohun tó fẹ́ sọ̀rọ̀ ayé Jábèsì dà nìyẹn ẹ kó má bàa ní ẹ̀rí ohun rere, no testimony, nothing. But Jabez went before the Lord. Ó ní no, kò gbọdọ̀ níbẹ̀ pé I want a testimony. Bíbélì pé Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀. Kò ẹ Ọlọ́run gbọ́ ohun tó gbà pé ó gbà pé alágbára kan wà èyí tó lè yanjú ọ̀rọ̀ òun. That's what he believes, that someone can settle his case, which is God himself. And he went before the Lord. The Bible told us the Lord heard the voice of Jabez and turned the story of Jabez around. Mo pa ní àṣẹ nípa agbára ìjọba àgùntàn, ìta ayé ẹ kó yí padà. Èmi ò mọ tó gbé wọnú àdúrà yìí. I don't know what is happening in your life before you enter this prayer. Mi ì mọ tó wà tó bí tó wà yẹn, ṣùgbọ́n mo pa ní àṣẹ nípa agbára ọ̀jọ̀dá àgùntàn, ẹni tó ní kí n máa lọ pé máa tú wọn lẹ̀, lórúkọ Jésù, mo lu àṣẹ ọ̀rọ̀ yẹn lórí ayé ẹ lónìí, gba ìtúsílẹ̀ ní orúkọ ọ̀rọ̀ Ọlọ́run ni. In anything that you are going through right now, I stand by the word of him. Ohun tó sọ fún mi mo sọ, mi ì sì wí, mi ì sì sọ wọn, mi ì sọ tara mi. Ohun tó ń sọ fún mi lèmi sọ yìí lórúkọ Jésù. Mo wá dúró nípa agbára ọ̀rọ̀ yẹn. I stand by the authority of that word. Mo dúró nípa agbára ọ̀rọ̀ ohun tó sọ fún mi lórúkọ Jésù. Mo fẹ́ kí ayé rẹ kó gbọ́. I want your life to hear it now. Mo fẹ́ kí ayé ọmọ rẹ kó gbọ́. Mo fẹ́ kí iṣẹ́ rẹ kó gbọ́. Mo fẹ́ kí gbogbo ọ̀nà rẹ kó gbọ́. I want your life to hear this nípa ọ̀rọ̀ rẹ̀. Ó níbi tí ọ̀rọ̀ bá wà, agbára ń bẹ ńbẹ̀. Mo sọ̀rọ̀ yẹn. Ọba àwọn ọba sọ fún èmi lórúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Ai màkàí màsáìdà, ìwọ ilẹ̀kùn bí mẹtẹ́líà, ìwọ ilẹ̀kùn tí ayé tì yìí, ó màkàí màsáìdà, ìwọ ilẹ̀kùn tí ọ̀tá tì, lórúkọ Jésù ti Násàrẹ́tì, mo sọ nípa agbára ohun tó sọ fún mi, ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀ yẹn ní orúkọ Jésù, gbà á. Ó yá, gbogbo agbára tó fẹ́ fi ohun kan dí, mo ní ẹni tó bá di ẹrù yóò gbé lórúkọ Jésù. Gbogbo ọ̀tá tó tún béèrè fún nǹkan mìíràn ayé ẹ, mo ní ká gbé ẹrù wọn. Ìṣẹ́gun rẹ ṣẹlẹ̀. Now begin to experience it, begin to see it happening. Kó o ti gba ìtúsílẹ̀, not only in the spirit alone. Sometimes we I'm having victory in the spirit. I have it truly is true. The first thing that must happen first is the victory of the spirit, but kò gbúdọ̀ dúró bẹ́ẹ̀. Tó yẹ pé the spirit is victory of the spirit ní kéèyàn dúró sí, ìyá yẹn á pọ̀ díẹ̀, á ṣe díẹ̀. But the number one, the first thing of the victory of the spirit must take place in our life. Ìtúsílẹ̀ inú ẹ̀mí. Now the physical. The physical can never happen without the freedom, the liberty of the spirit. Kò lè ṣẹlẹ̀. Ohun tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí ìtúsílẹ̀ inú ẹ̀mí àwa di mímọ̀. Ṣùgbọ́n ìtúsílẹ̀ inú ẹ̀mí nìkan kò gbọdọ̀ dúró bẹ́ẹ̀ without a physical, because you live in a physical world. Truly you are a spirit being, but you operate physically. Òun náwó, òun wá mọ́tò, you speak physically. So that also must take place in your life after the victory of the spirit. If only the victory of Olúwa ti ṣẹ́gun fún wa, Olúwa ti bá wa ṣe, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́ àti ẹ máa Olúwa ti ṣẹ́gun fún wa. Now you begin to see it manifesting, you begin to see it happening in your life. Ìṣẹ́gun ẹ̀mí bẹ̀rẹ̀ sí farahàn lórúkọ kó bẹ̀rẹ̀ sí ṣàlẹ̀ inú ayé yín. May you begin to see it happening in your life, that you are free from that thing that hold you. Bó o ti gbòmìnira lóhun tó di ẹ yẹn, bó o ti gba ìtúsílẹ̀ yẹn, pé ayé ẹ gbọ́ ohùn yẹn, ó sì dáhùn. Tí ohun Lásàrù, tí Lásàrù, ayé Lásàrù ò bá kọ ohùn yẹn, Jésù ó ní sọ fún Lásàrù pé jáde wá. Tí Lásàrù ò bá kọ ohùn yẹn nínú kòkú ètò jáde tó, mo dó nípa gbá Ọlọ́run lórúkọ Jésù, mo sọ tó sọ fún èmi ni, lórúkọ Jésù, gba ìtúsílẹ̀ yẹn. Ai makaili masaya, mo sọ lónìí, ripatelia mega rakatini meshida bakaili mesira. Mo sọ nípa agbára àṣẹ ohun tó sọ fún mi lórúkọ Jésù, kí ayé ẹ kó sì gbọ́, kó sì di mímọ̀ fún ọmọ rẹ, kó di mímọ̀ lórí pé wọn náà mọ̀ ah ẹnìkan tú mi lẹ̀, ayé mi gbóhùn Olúwa. Lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Gbogbo agbára tí ń dè, ẹgbin sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Àmín. Mi gbọ́ àmín, mi gbọ́ àmín lórúkọ Jésù. Olúwa yóò pa ẹ́ lẹ́rìn ayọ̀ o. Can I hear that amen? Olúwa Ọlọ́run alààyè yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Can I hear that amen louder? Oh, Makali Masaida.
Ó ní Olúwa Ọlọ́run alààyè yóò pa ọ́ ní ẹ̀rín ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi. Mo ní Olúwa yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Mo ní Olúwa Ọlọ́run alààyè yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ó ti rí bẹ́ẹ̀ o. Jésù Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Remember, this is the first Saturday of the month, our Thanksgiving Saturday. And please, I want us to do this quickly. I will not open the line because I know because many of us sometimes we want to turn it to a prayer point. It's a testimony. Ìwọ tó bá ní ọpẹ́, mo fẹ́ dúpẹ́ ni o, mo sì fẹ́ give testimony. Ìyẹn la fẹ́ fún Ọlọ́run. That's what he said for the Lord to do for us. Hallelujah. Ohun tá a sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣe fún wa ni. That's what we are asking God to do in our life. Hallelujah. Ohun tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Nothing else. And so what I'm going to do, so you can just do it, you can still do it by texting 240-593-2570. If you want to give ọpẹ́, fẹ́ dúpẹ́, mo fẹ́ dúpẹ́, àwọn Olúwa, mo dúpẹ́ fún tó ṣe, àní ṣókí náà ni, mo fẹ́ ká ṣe ní ṣókí ni because of our time. Mo fẹ́ ká ṣe ní, èmi ò tí mọ̀ táyé má tọrọ máa sọ pé ṣókí lọ́bẹ̀ oge, èmi ò tí mọ̀ irú ọbẹ̀ oge yẹn. Hallelujah. So but just do it quickly and ní kíákíá báyìí ní Olúwa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. The Lord God will help us in Jesus' name. So the number is 240-593-25. And those that text is one that will take their call. And it's just, if you just want to text for me to read it out, it's okay. I'm going to do the same thing and read your testimony out. So what I'm going to do, okay, let me just, can I call you? Let me do the calling so it's more faster. Let me do the calling. If I say, oh, let's call, let everyone call, you think I say everybody's call. So I do the calling. So for those that have tested me, that have the testimony, I will do the calling. So text, I will do the calling. So I will not say, oh yeah, quick, quick. So anybody, oh, I will do the calling, text. So I'll follow the, except you want me just want me to read it out. If you want me to read it out, just read it out. Let me look at it. Okay, good morning. I have a testimony. So I'm calling you now. Just look at your phone. You see me calling you now. Just look at your phone. So I'm calling you now. I'm calling somebody now. Hallelujah. Let's do that. You can just look at your phone. Your phone is ringing. You know. Oh, somebody's calling again. I say, you should not call. I'm going to call you.
Hello, sir.
Hello.
Hello, sir.
Yes, sir. Yes, sir.
Iṣẹ́ Olúwa, sir.
Olúwa kúṣẹ́.
Ṣe gan, sir.
À ń gbọ́ yín, sir.
Mo fẹ́ give testimony fún mi. Mo dúpẹ́ Ọlọ́run fún ètò oṣù tó kọjá ṣe lọ.
Yes, sir.
Nínú oṣù yẹn,
Bẹ́ẹ̀ sir.
Ọlọ́run yọ mí, Ọlọ́run yọ mọ́ sí mi nínú ewu.
Olúwa ṣeun.
Mo lálàá lóru kan mọ́jú pé ẹnìkan ń bí báyìí. Àlá tí ò dá ni mo lá sẹ́yìn yẹn ń bí báyìí. Mo ń gbàdúrà fẹ́ ni. Mo ṣáà ń gbàdúrà fẹ́ ni pé, ah, Ọlọ́run má jẹ́ kí nǹkan tí ò dá ṣẹlẹ̀ sẹ́ni yìí. 6 hours later, mo kàn receive call pé Ọlọ́run yọ mọ́ sí mi nínú ewu kú.
Olúwa ṣeun.
Ó jẹ́ wọ́n gbàgbé àìsàn lọ ikú.
Olúwa ṣeun.
Ìdí ọpẹ́ mi lè tí mo fẹ́ dúpẹ́ pé ààbò rẹ̀ dá lórí mi náà.
Olúwa ṣeun.
Mo gbọ́dọ̀ bí sí wọn náà. Olúwa ó ṣe.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ìdí ọpẹ́ mi nìyẹn.
Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe o. Wọ́n tún gba ìdílé lọ́wọ́ ikú. Wọ́n tún gbà wọ́n lọ́wọ́ ìbànújẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì gbọ́ ọpẹ́ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì gba ìyìn.
Àmín.
Lórúkọ Jésù, gbọ́ ọpẹ́.
Àmín.
Olúwa gbà yín.
Àmín.
Iṣẹ́ rẹ kó tẹ̀síwájú nínú ayé wọn.
Àmín.
Ààbò rẹ kó dájú nínú ayé wọn.
Àmín.
A ti dúpẹ́ ilé, Olúwa tún ṣe mìíràn. Arákùnrin, bá mi gbàdúrà fún.
Àmín Jésù.
Arákùnrin, bá mi súre fún.
Àmín.
Jẹ́ kí ìlérí rẹ wá sí ìmúṣẹ. Lord, position him, reorder his step, lead him níbi tí ìyanu rẹ wà.
Àmín. Amen. Amen. Amen.
Lórúkọ Jésù, ó yá, ẹ lọ bẹ̀ báyìí. Lórúkọ Jésù, ibi tí ìyanu yín wà, ó yá, go there right now. Lórúkọ Jésù, ìyanu yín kó tọ̀ yín wá.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o. Jésù Kristi Olúwa wa, àmín. Ojú òní tì í.
Àmín.
Ẹrù ọ̀fẹ́ gbà o.
Àmín Jésù.
You are blessed.
Àmín.
Yes, sir.
Amen. Sir. Thank you very much, sir.
Yes. I will do the calling, so I look at it. Okay, I have a testimony. Okay, I'm You now. So I'm following those that have already text already, so I'm following the line. Oh, okay. Okay, let me just okay. You can look at your phone. I'm paying you. If you look, your phone is ringing. It's me calling you. All right. Hello. Hello. Yes, ma'am. Yes, ma'am. I'm going, ma'am.
Mo ní testimony, mo ronú jinlẹ̀.
Okay.
Mo wá mú ọpẹ́ wá fún Ọlọ́run.
Jésù ṣeun.
Like 18 years ago, Ọlọ́run kó mi yọ kúrò nínú ewu ńlá kan tí ò bá ti sọ mí di òkú by now. But every time tí n bá look back, gbogbo nǹkan tí mo go through ńgbà yẹn and ipò tí mo wà ńgbà yẹn àti ipò tí mo wà nísìn àti nǹkan tọ́lọ́run ti ṣe lẹ́yìn ìgbà yẹn àti bó ṣe tún mú mi súnmọ́ òun sí i. Because ó wá dàbí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn gan ló really open me up sí Ọlọ́run. Máa really dúpẹ́. Mo dúpẹ́ oore tó ṣe nígbà yẹn pé mo ké pè ó ní ká ké pè òun yóò sì dáhùn.
Ó sì gbọ́.
Mo dẹ̀ sọ pé gbogbo ìgbà ni wọ́n máa dá ọpẹ́ yẹn padà fún.
Ó ṣe.
Because it saved me a whole lot in my life.
Jésù ṣeun.
Mo wá láti wá dá ọpẹ́ padà pé Olúwa ò ṣe o.
Fún Jésù. Jésù ṣeun.
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú oṣù April yẹn fún ayé mi, fún ìdílé mi, lórí iṣẹ́ mi àti ní gbogbo ọ̀nà.
Jésù ṣeun.
Mo dúpẹ́ fún jẹ́rìí ara rẹ̀. Praise the Lord.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá o. A dúpẹ́ fún ìrònú jinlẹ̀ láàárọ̀ yìí, fún ètò òṣì wọn á dápẹ́ padà fún ìwọ Ọlọ́run pé ìwọ Ọlọ́run ló ṣe yìí. Ò kì í ṣe ènìyàn. Ìwọ Ọlọ́run ló fún ọ ní ìṣẹ́gun. Àwọn dúpẹ́, wọ́n dá ọpẹ́ padà. Jésù gbọ́pẹ́ yìí, Jésù gba yìí. Wọ́n dúpẹ́ lórí ohun gbogbo tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù gbọ́pẹ́, Jésù gba yìí. Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yìí. Ọlọ́run gbọ́pẹ́, wọ́n á gbàdúrà kó Olúwa kó súre fún yín. Ọlọ́run tó dúró tì yín, Ọlọ́run tó ń jàjà yín, Ọlọ́run tó sì ṣẹ́gun fún yín. Lórúkọ Jésù, kó tẹ̀síwájú nínú ayé yín. Lórúkọ Jésù, kó tẹ̀síwájú nínú ọ̀nà yín. Ohun ọpẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yín. Ọpẹ́ kò ní dáwọ́ dúró. Ohun ọpẹ́ kò ní dáwọ́ dúró. Ohun ọpẹ́ ní gbogbo ọ̀nà, in every area of your life. Ohun ọpẹ́ ò ní dáwọ́ dúró. Ohun ọpẹ́ kó máa pọ̀ sí ni. Ohun ọpẹ́ kó máa pọ̀ sí ni. Ohun ọpẹ́ fún ògo. Ohun ọpẹ́ fún ìbùkún. Ohun ọpẹ́ fún ògo. Àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí pọ̀ sínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúgbò, mo gbàdúrà fún Dára, k'Olúwa kó súre fún ọ. Ẹ̀mí Ọlọ́run kó bà lé ọ. Èmi ò fẹ́ dára kọ́, ó lè jẹ́ dára mọ́, ó lè jẹ́ dára sí mi, ó lè jẹ́ dára àdúgbò. Ohun tí mo gbọ́ nìyẹn, dára. Lórúkọ Jésù, k'Olúwa kó gbàdúrà fún, k'Olúwa kó súre fún ọ. Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ o. Ọwọ́ ìbànújẹ́ kó kó, ọwọ́ ẹkún kó jìnnà sí ayé. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Okay, one person read it. Okay, and I should read it out. He said, "Good morning. I want to thank God for sustaining my life, everything looking forward for. I thank God also for using you for also." Okay. Lórúkọ Jésù, mo gbàdúrà fún yín. The Lord has sustained your life. Let good things begin to happen in your life. Ọlọ́run arábìnrin dá ògo padà fún ọ pé ìwọ Ọlọ́run dá wọn sí. Ẹni máa ń sọ̀rọ̀ ìgbọ́ pé Olúwa gbà yín. Ọlọ́run gbọ́ pé nínú ayé arábìnrin yìí, ẹ̀rí jó jáde. Nínú arábìnrin yìí, ẹ̀rí kó farahàn. Nínú arábìnrin yìí, ẹ̀rí kó farahàn. Nínú arábìnrin yìí, ẹ̀rí kó farahàn. Ohun ẹ̀rí kó ṣẹlẹ̀. Ohun ẹ̀rí kó ṣẹlẹ̀. Ohun tí handkerchief bá jẹ́ nínú ayé arábìnrin, handkerchief, ohun tó bá jẹ́ nínú ayé ẹni yìí o, lórúkọ Jésù, kó jẹ́ fún ayọ̀. Handkerchief, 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 lórúkọ Jésù, kó jẹ́ fún ayọ̀, kó jẹ́ fún ìbùkún, kó jẹ́ fún ògo, kó jẹ́ fún ayọ̀, kó jẹ́ fún ìbùkún, kó jẹ́ fún ògo. Bẹ́ẹ̀ lórí Jésù Olúwa àtàgbára wa. Àmín, àmín lórúkọ Jésù. Okay, let me look at it. Okay, I think, okay, mo ti fẹ́ call it. Okay, I have one more. I will read this one out. He said, "Good morning, Pastor. I want to thank God for Almighty God for not let bad things happen to our children in their school on 424 424 20, 2004. A student brought a gun to school to kill other students. This incident was very close to my daughter classroom, and the Lord, we give the Lord all the glory, my Father and my God. Hallelujah. Praise the Lord. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé fún ààbò lórí ọmọ tó yẹ kí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ fún ọmọ tó mú ìbọn wá sí school. A gbé ọ̀gá bàbá fún ohun tó ṣe yìí o. A gbé fún ààbò yìí tó jẹ́ ká banújẹ́, tó jẹ́ kí a rí ìbànújẹ́. Ẹni máa ń sọ lè gbọ́ pé ẹni máa ń sọ lè gbà yìí. We acknowledge it. We acknowledge your grace. A mọ rírì orí ìwọ Ọlọ́run. We acknowledge your presence over this. Wọ́n á dá ògo padà. A dúpẹ́ eléyìí, Olódùmarè gbọ́pẹ́. Ọpẹ́ ìjọ pọ̀ sí. Ààbò rẹ kó dájú lórí ìdílé yìí. Ààbò rẹ kó dájú lórí bàbá. Ààbò rẹ kó dájú lórí bàbá ìdílé. Ààbò rẹ kó dájú lórí bàbá ìdílé yìí. Ààbò rẹ kó dájú lórí aya ìdílé yìí. Ààbò rẹ kó dájú lórí bàbá ìdílé yìí. Ààbò rẹ kó dájú. Ààbò rẹ kó dájú. Ààbò rẹ kó dájú. Ààbò rẹ kó dájú lórí ìdílé. Àní sóhunkóhun nù lórúkọ Jésù. Ààbò dájú, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa, àmín, àmín lórúkọ Jésù. Yeah, okay. And somebody also give thanks. Say, "I have a testimony, sir. I did a surgery and it was successful. Thank Jesus." Let's give thanks. God. Ọlọ́run, a dúpẹ́ fún ìwọ Ọlọ́run tó bá wọn wọ ṣe ìwòsàn surgery yẹn. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni máa Ísírẹ́lì gbà yín. Ìwọ ló ṣe o. Ìwọ ni Dr. Jésù gbọ́pẹ́ yìí. Jésù gbà yìí. We thank you, God, for this. Àwa gbàdúrà. We worship you for this, that you have made it successful. Lord, we thank you. Be thou exalted. Mo wá gbàdúrà lórúkọ Jésù, ìwòsàn pípé kó ṣẹlẹ̀. Ìwòsàn ẹ ó ti wọ gbogbo ara sàn. Ìwòsàn, ojú ọgbẹ́ yẹn kó sàn. Ojú ọgbẹ́ yẹn kó sàn. Let there be healing, perfect healing in good health in the name of Jesus. Spirit healing in the name of Jesus. Ẹ ní gbúdọ̀ rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Hallelujah. Okay, somebody say, "I have a testimony." Okay, I will call you because I don't want to say, oh, call so we can go quickly. Okay, I'm calling you now. Look at your phone. I'm calling you now. I'm calling you now. Mò ń pè yín nísìnyí, ẹ wo fóònù yẹn, ó ń dún yáyáyá.
Hello, sir.
Yes, ma'am.
Good morning, sir.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ Olúwa bá sàgbàdà sir. I have a testimony. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí Ọlọ́run bá mi yanjú ọ̀rọ̀ ìwé ìgbélùú mi ní agbára Ọlọ́run. Èyí náà ti di ọmọ onílùú, mo fi gbogbo ògo fún Ọlọ́run.
Jésù ṣeun, Jésù ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá o, torí pé wọ́n ló nílẹ̀ ayé àtàwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. A dúpẹ́ pé o yọ̀ǹda ilẹ̀ yìí fún arábìnrin yìí. Jésù, wọn dá ògo padà fún ẹni máa Ísírẹ́lì gbọ́ pẹ́, gbọ́ àyè, gbọ́ pẹ́. Wọ́n dúpẹ́ o, kò sọ wọ́n di ọmọ onílùú, ó gba ilẹ̀ yẹn fún wọn. Ẹ ó ní ibi tá a bá fẹsẹ̀ tẹ̀, oníwàá gbà fún wa ní ìní ni. Lórúkọ Jésù, a dúpẹ́, Olúwa dúpẹ́, a yìn ọ́, gbọ́pẹ́, Olúwa gbà yìí. Lórí ilẹ̀ tó Olúwa fún yín, ó yẹ ṣe rere níbẹ̀ o. Lórúkọ Jésù, ọ̀rọ̀ yín kó níyanjú níbẹ̀ o. Ọ̀rọ̀ yín kó dára níbẹ̀ o. Ìtàn yín kó já sí rere níbẹ̀ o. Lórí ilẹ̀ yẹn, lórúkọ Jésù, kẹ́ ṣe rere níbẹ̀ o. Ẹ ní wà ń bẹ̀ ṣá. Ẹ ní wà ń bẹ̀ ṣá. Lórúkọ Jésù, ire kó bẹ̀rẹ̀ sí dé bá yín o. Lórúkọ Jésù, ìtàn yín kó já sí ọpẹ́. Ìtàn yín kó já sí ìyìn. Àlìyà máa sàtẹ́lìà. Ìtàn yín kó já sí ọpẹ́. Ìtàn yín kó já sí ìyìn. Bẹ́ẹ̀ ló sì rí. Mo wá gbàdúrà, mo dúró nípa gbá Ọlọ́run. Gbogbo ẹni tó ń gbàdúrà fún ọkàn mi ní kí n gbàdúrà. Gbogbo ẹni tó ń tẹ́pọ̀ náà fẹ́ kọ́ Ọlọ́run kó balẹ̀ fún wa. Alábẹ́ oore ọ̀fẹ́ yìí, lórúkọ Jésù, ó yá ní tiẹ̀ gbà bẹ́ẹ̀. Lórúkọ gbogbo ẹni tó ń gbàdúrà pé, "Olúwa, ìwé ìgbélú lèmi náà fẹ́, fẹ́ kó balẹ̀ fún mi." Lórúkọ Jésù, mo fẹ́ kó fẹsẹ̀ ẹ tẹ̀lẹ̀ yẹn. Àìlìmọ̀ káìlìmọ̀ sáìlìmọ̀ káìlìmọ̀ sáìlà àìlìmọ̀ káìlìmọ̀ sáìlìmọ̀ sáìlì. Gbogbo ẹni tó ń wọ ìwé ìgbélú, àìlìmọ̀ káìlìmọ̀ sáìlìmọ̀ káìlìmọ̀ rẹ́pọ̀ Olúwa lónílẹ̀ àtàyé àwọn tó tẹ̀lé síbẹ̀. Rẹ́pọ̀ Olúwa lónílẹ̀. Gbogbo ẹni tó ń wá ìwé ìgbélú, gbogbo ẹni tó ń gbàdúrà fún ìwé ìgbélú lọ́wọ́lọ́wọ́ lábẹ́ oore ọ̀fẹ́ yìí lónìí, lórúkọ Jésù, ó yá gbà á. Àì màkàìlì màsáìlà ó ní káìlì màsáìlà. Mo pa ní àṣẹ, gbogbo ọ̀nà tó dí, ó yá bẹ̀ sí là, ó yá là, ó yá là, ó yá là. Ọ̀nà Kiriba àìní mẹ́sàgàdà. Mo dúró nípa agbára Ọlọ́run lábẹ́ ẹ̀rí yìí. Gbogbo ẹni tó ń wá ìwé ìgbélùú pé o fẹ́ kó Olúwa kó gba ilẹ̀ yìí fóun, lórúkọ Jésù, ó yá gbà á. Olúwa lónìí, olónílẹ̀ àtẹ̀kùn rẹ̀. Ó mẹ́ka ìsẹ̀yà. Ọlọ́run ló nílẹ̀, iwájú ẹni tó nílò wà lórúkọ Jésù, ó yá gbà, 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 gbà. Ọ̀nà rẹ̀ kó là. Olùrànlọ́wọ́ tó nílò kó wá wá orí. Gbogbo tó ti béèrè, ọ̀run kó mú lé lọ́wọ́. Ìyanu ẹ̀rí kò ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́, God bless you. Ẹ wọ́n tó wà lábẹ́ orí ọ̀fẹ́ yìí, ọ̀rọ̀ ilẹ̀ o wà ní ẹ̀rí ìṣá o, kọ ìnílẹ̀. Just look at it today. Kọ èyí kí lè ní wàá kọ́ rí pé ẹ̀rí tó máa give náà ni pé Olúwa orí ọ̀fẹ́ yẹn mi dárúkọ yẹn. I'm hearing the number in my spirit, but there is no need for me to mention it. But ìwọ ṣàgbà pé tiẹ̀ ni. But I'm hearing in my spirit pé Olúwa yọ̀ǹda ìwé yẹn fún èèyàn báyìí. Kọ́lẹ̀ ṣáà máa wòran. Èyí ní fọ́ àrí pé tó wọ́n tó yẹ pé ìwọ ló gbé ìwé yẹn tó ó ní kí n gbàdúrà ní èmi ó sì tọ́ tèmi. Òun dẹ̀ sọ pé òun ó ṣe bẹ́ẹ̀. Wá rí pé kọ̀ọ̀rọ̀ yẹn lẹ̀ wá pé ọ̀rọ̀ ìgbèlú wọn kàn ṣáà wọ́n kàn ti fún mi ṣá. Wà á rí pé ẹ̀rí ẹ̀ nìyẹn o. Ayé ẹ̀ ṣáà kọ̀ ní ilẹ̀. Hallelujah. Praise the Lord. Let me see. Is anyone okay? Okay, let me look at, I think that is it. I just don't want to okay. Okay, let me look at it. I'm trying to see. Okay, ẹnìkan náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní, "Good morning. I want to thank God for giving me the grace to celebrate my 70th birthday in good health. Please let everyone help me to shout a seven hallelujah." Ẹ ò bẹ́ẹ̀ ni, tẹ̀yin seven làbá yín ṣàbọ̀, tẹ̀yin ẹ̀yin ẹni tó sọ̀rọ̀ yìí, 70 lẹ́yìn máa kí n ti yín. Àwa kí seven yẹn sọ fún wa, ṣùgbọ́n títí láti pé 70. Màmá tó mi mọ̀ bóyá màmá ni. Ok, màmá náà ni wọ́n àbí mọ́mì náà ni, mọ́mì ni. Ok, 70 lẹ́yìn òkè, àwọn òkè seven fún yín. Bàtà bá ti kí seven yẹn, ẹ̀yin ò gbọ́dọ̀ dáwọ́ dúró. 70 tí yín láti pé. Hallelujah. So seven yẹn ẹ ká fún Ọlọ́run, ṣùgbọ́n àwọn 70 yín yẹn láti pé. Ó yá, gbogbo yẹn bá wọn ṣá hallelujah, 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 hallelujah. Títí yóò gbọ́dọ̀ stop. Ẹ̀yin ẹ̀ máa ké títí yín lọ. Màá gbàdúrà fún yín later torí mi fẹ́ kẹ́ stop ẹ̀. 70 láti pé ẹ̀. So I will read tí yín láti pé 70 and I will still come and pray for you, but 70 yín láti pé. Okay. Somebody also say, "Good morning, sir. I want to give God to glory to God, but giving me success in my course this semester. Also, I want to thank God for his provision and protection over my family." Hallelujah. You say, "Thank you, Jesus." Èmi Jésù ló ń ṣiṣẹ́ mi kọ́, kò sí mo ṣe ń bọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù. God, that she has acknowledged your grace over her in this semester. Kọ́ dúpẹ́ fún tó ṣe. Ẹni máa Ísírẹ́lì gbọ́ pẹ́ yìí, gba ẹ̀yìn yìí. Ìwọ ẹni máa Ísírẹ́lì gbọ́ pẹ́ yìí. Wọ́n tó bá iṣẹ́ ìdébì, ó yá parí ẹ̀. Nínú ayé ẹni yìí lórúkọ Jésù, parí ẹ̀. Orí ọ̀fẹ́ ìṣeré ní ìrọ̀rùn lórúkọ Jésù, ẹ gbà á. Lórúkọ Jésù, ẹ fi ṣe rere. Lórúkọ kó rọ̀ yín lọ́rùn. Gbogbo agbára má parí, agbára yín tẹríba lónìí o. Gbogbo agbára má ṣe tán lórúkọ Jésù. Gbogbo agbára ṣúṣú ni ní àbàntáyà rákàtà àbá ọwí lónìí lórúkọ Jésù. Let Jehovah God give that victory. Ẹ o, ìrọ̀rùn ni kó bá dé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ọ̀pẹ pé 70 àti pé mo gbàdúrà, ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yìí lórúkọ Jésù kó tẹ̀síwájú. Ẹ ní ṣàìsàn.
Ẹ ní mọ àìsàn. Àìsàn ò ní mọ̀ yín. Lórúkọ ọba tó fún yín lórí ọ̀fẹ́ dé àkókò yìí, lórúkọ Jésù, kó yọ̀ǹda orí ọ̀fẹ́ sí. Orí ọ̀fẹ́ ní àlàáfíà pípé àti láti rí ire láyé bí ohun gbogbo tó yí yín ká àti ohun gbogbo tọ́lọ́run fún yín. Lórúkọ orí ọ̀fẹ́ yẹn, kọ́lọ́run kó fún yín sí. Lórúkọ Jésù, kẹ́ ẹ gbé ìyókù ayé yín ní ìrọ̀rùn, ní ẹ̀mí gígùn àti ìfọ̀kànbalẹ̀. Kẹ́ ẹ sin Ọlọ́run bẹ́ẹ̀ ni kẹ́ ẹ sì jọba ọ̀run ṣeré jẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olú ayọ̀ tó ń bọ̀ yìí kó wọlé wá. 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 Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. I think that's except someone type. I'm not open the line. No, I think àwọn tí mo rí kí ni wọ́n, ah, okay, another one. Okay, let's see. Okay, again, let me look at it. Somebody say, "Good morning, sir. This is my testimony. I give all the glory to God on behalf of my family and my husband job. I bless the holy name of our Lord for all he has done." You see, what you have not yet done yet. May your name forever be praised in Jesus' name. Okay. Adúpẹ́ lónú ayé àwọn, wọ́n dúpẹ́ fún ayé ọmọ, nínú ayé ọkọ, fún iṣẹ́. Ọlọ́run gbọ́ pẹ́ ẹni yìí lórúkọ Jésù. Fún ohun tó ti ṣe, wọ́n dúpẹ́ o. Fún ohun tó tún ní ohun tó ṣe nínú ayé wọn. Olúwa gbọ́ pẹ́. Ògo yìí kó tàn. Ògo yìí kó tàn. Ayé ò ní pàrà ògo. Ṣàmì dáadáa. Mi ò ẹni gbọ́ Yorùbá dúnú. Ayé ò ní pàrà ògo. Ṣàmì dáadáa. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ayé ò ní pàrà ògo. Ògo yìí kó tàn. Ẹni ògo yìí kó tàn. Ayé ò ní pàrà ògo. Lórúkọ Jésù. Oore kó ṣẹlẹ̀ ní ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo tẹ́ ẹ̀ ń fẹ́ k'Olúwa kó ṣe fún yín, k'Olúwa kó dùn yín nínú. Ẹ ṣàmì dáadáa. K'Olúwa kó dùn yín nínú. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. And someone said, "Good morning, sir. I want to thank God for the journey mercy to Nigeria. For God deliver me, deliver my life. I'm grateful to God that my daughter graduating from college next week. I'm thanking God because of my daughter was very sick with a blood disease, but God cured her blood. And okay, let me look at what cure our blood and no more emergency room visit." So wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe fún ìrìn àjò lọ lọ bọ̀ ní ìlọ sí Nàìjíríà tó padà. Ọmọ ìyá ó tọ́pẹ́ o. Bẹ́ẹ̀ ni, ó tọ́pẹ́. Ẹni ìrìn àjò tọ́pẹ́ because ewu lè rà kọjá. Ẹni ìrìn àjò kò ṣe Nàìjíríà nìkan. Ẹni ìrìn àjò tọ́pẹ́. So wọ́n dá ọpẹ́ padà fún wọn Jésù. Jésù gbọ́pẹ́ yìí. Olúwa gbà yìí. Wọ́n dá ọpẹ́ padà fún ààbò tó péye. Wọ́n á gbàdúrà, wọ́n dúpẹ́ nínú ayé ọmọ yìí. Ọmọ yìí lórúkọ Jésù kò ṣeré. Olúwa tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, parí iṣẹ́ rẹ̀ nínú ayé. No more sickness. Àìsàn yìí lórúkọ Jésù kò ní gbérí mọ́. Ọlọ́run ti fún wọn ní ìṣẹ́gun. Wọ́n ti sọ nípa ẹ̀rí yìí. Lórúkọ Jésù, àìsàn yìí ò ní gbérí mọ́. Ẹ ní gbọ́ mọ́. Àlàáfíà jọba nínú àgọ́ ara. Ọmọ náà yóò ṣe rere. Ọlọ́run, ọmọ náà yóò ṣe rere. Ọmọ náà yóò ṣe rere. Ọlọ́run yóò fún ní ìgbà ọ̀tun. Bẹ́ẹ̀ ni yóò sì rí o. Ọmọ náà yóò ṣe rere o. Ọlọ́run yóò fún ní ìgbà ọ̀tun. Bẹ́ẹ̀ ni yóò rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Okay. Ah, okay. Ẹnìkan sọ pé, "I want to thank God for over my life, my daughter, myself. Ọba tí ò jẹ́ kí ọmọ mi obìnrin sí ṣègbé, tí kò jẹ́ kó sí léwọ̀." Okay, tí ò jẹ́ kó sí léwọ̀. I thank God for his revelation and guidance and praise the Lord. Wọ́n dúpẹ́ lórí ọmọ tí ò jẹ́ kó ṣe ẹsẹ̀ gbé. Wọ́n dúpẹ́ lórí ara wọn, ọmọ tí ò jẹ́ kí ọmọ obìnrin ṣe ẹsẹ̀ gbé. The Lord that ordered the step of your daughter will continue to order her step. Yóò ṣe rí ojú òní tì í. Gbogbo ẹ̀rù yóò parẹ́. Gbogbo every fear shall disappear. Gbogbo ẹ̀rù nínú ayé ẹ̀ yóò parẹ́. Ẹ̀rù yóò parẹ́. Oore ọ̀fẹ́ dájú. Àánú kó pọ̀ sí.
Jésù Olúwa wa. Àmín, àmín. I think okay. Say please read this one. Okay. We thank the Lord. He said, "I thank God that my house did not get burned down last week. I forgot I had the food still left on my stove cooking for 6 hours or 7 hours. I was gone out, the whole food burned, the kitchen filled with smoke, and all decks and patio, and the smoke coming out, but nothing in the house burning." Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ilé jóná. Ọba tí ò jẹ́ ilé jóná. Aláàbò Jésù tó pa yín mọ́ lórúkọ Jésù. Father, ẹni ìdúpẹ́ lọ́wọ́ rẹ o. Mo mọ rírì wọn, acknowledge pé ìwọ ló máa ò jẹ́ kí ilé yẹn jóná o. Kò bá jóná, ṣùgbọ́n ìwọ tó ń wò ó jẹ́ jóná. Wọ́n á sọ pé wọ́n dá ọpẹ́ padà fún ọpẹ́ wọn jó pọ̀ sí ọpẹ́ wọn jó pọ̀ sí ọpẹ́ wọn jó pọ̀ sí. Oore ọ̀fẹ́ kó dájú nílé yín. Ohun rere kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ohun rere kó ṣẹlẹ̀ nínú ilé yín. Ojú ò ní tì yín bẹ̀. Lórúkọ Jésù, ojú ò ní tì yín. K'Olúwa kó yọ̀ǹda ọ̀tun fún yín. Ẹ ṣàmín dáadáa. Ohun ọ̀tun ńlá, ohun ọ̀tun ńlá, k'Olúwa kó yọ̀ǹda rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ o, k'Ọlọ́run kó tún gbé yín lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ohun ọ̀tun ńlá, ohun ọ̀tun ńlá that will lift someone up, tó máa mú ìràn tó tẹ̀síwájú sí tó ga kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ẹ̀ náà nìyẹn. I don't think I have anyone mi ò rí pé mo ní mi mọ̀. We can do this. Okay, mo ti ka ilé. Okay, mo ti ka ilé. Okay, that was okay. Good morning, please, sir. I want to thank God for His mercy, success over my study, for divine protection and good health over my family. Mo dúpẹ́ fún àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Mo dúpẹ́ fún ààbò tó dájú lórí ìdílé wọn. Ẹni máa Ísírẹ́lì gbọ́ pẹ́ yìí. Ẹni máa Ísírẹ́lì gbà yìí. Ẹ̀ka ìṣàṣeyọrí. Ọkàn yín kó balẹ̀. Kẹ́ ẹ fi ṣe rere. Ìrìn àjò kó gbè yín. Ìrìn àjò kó mú rere lé ọ lọ́wọ́ o. Ẹ ṣàmín dáadáa. Ìrìn àjò kó gbè ọ́. Ṣàmín dáadáa. Ìrìn àjò kó gbè ọ́. Ìrìn àjò kó mú ire rẹ̀ lé ọ lọ́wọ́. Ẹni sọ́dàdúrà rẹ. Ìrìn àjò gbè mí, mú ire rẹ̀ lé mi lọ́wọ́. Ẹni àdúrà yìí yẹn. Ìrìn àjò gbè mí. Ìrìn àjò mú ire rẹ̀ Olúwa kó mú lé ọ lọ́wọ́. Lórúkọ Jésù. Ìrìn àjò kó gbé ọ. Ìrìn àjò kó mú ire rẹ̀ lé ọ lọ́wọ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí. Ìrìn àjò kó gbé ọ. Ìrìn àjò kó mú ire rẹ̀ lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù. Ẹ ní pàdánù ohunkóhun. Ẹ ní pàdánù ohunkóhun. Ẹ ní pàdánù ohunkóhun. Ẹ ní pàdánù ohunkóhun. Ìrìn àjò kó gbé ọ. Ìrìn àjò kó mú ire rẹ̀ lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. O ò ní banújẹ́ lórí ọmọ. I'm praying for somebody now. O ò ní banújẹ́ lórí ọmọ. Gbogbo ẹkún lórí ọmọ lónìí, ṣàmín dáadáa kó ṣàmín yẹn gan. Gbogbo ẹkún lórí ọmọ lónìí. Ai! Lórúkọ Jésù, ó dópin. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín yẹn. Mo pàdé àṣẹ lórúkọ ẹnìkan, ṣàmín yẹn dáadáa. Gbogbo ẹkún ní orí ọmọ lórúkọ Jésù, nípa agbára ọ̀jọ̀dá àgùntàn àti májẹ̀mú Calvary tó parí. Lórúkọ Jésù, gbogbo ẹkún lórí ọmọ ó dópin lónìí. Dópin, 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 dópin. Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí lónìí, látòní lọ. Olúwa fòpin sí gbogbo ẹkún lórí ọmọ. Àìní kàtàlíà, ó dópin lónìí, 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 ó dópin lónìí. Àì kàtàyàbà rakapayàbà àì bẹ̀rẹ̀ lórúkọ Jésù, gbogbo ẹkún lórí ọmọ Ó dópin lónìí wa lórúkọ Jésù. Ó dópin lónìí wa. Ò ní sunkún lórí ọmọ mọ́ lórúkọ Jésù. Ò ní banújẹ́ lórí ọmọ mọ́ lórúkọ Jésù. Ó dópin lónìí. Olúwa tẹrí ẹ̀ bá lórúkọ Jésù, kò ní gbérí mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo èèyàn, bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́. Ask God for what you need. Ẹ porúkọ, ẹ sọ fún Jésù, ẹ̀rí tèmi náà dà? Ọlọ́run alààyè, dídá ló dá mi, ẹ̀rí mi dà? Where is my testimony? Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé dídá ló dá mi, Olódùmarè, ẹ̀rí tèmi náà dà? Ask him. Ẹ pè é, Olúwa, ẹ̀rí tèmi dà? Ẹ̀rí mi dà lórí iṣẹ́ mi? Ẹ̀rí tèmi náà dà lórílẹ̀‐èdè yìí? Dídá ló dá mi o. Àyà kàsáǹtẹ̀bò kó rí bẹ́ẹ̀ fún yín. Kólúwa kó fún yín lẹ́rìí yẹn o lórúkọ Jésù. Mo ní Ọlọ́run alààyè kó fún ọ lẹ́rìí yìí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ. Ọ̀nà ọpẹ́ rẹ yóò pọ̀. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Jésù Olúwa wa. Mi mọ̀ bẹ́ẹ̀ nìkan jẹ́ Àlàbí níbí. Kólúwa kó súre fún ọ. Agbára jíǹde kó bà lé ọ. Kólúwa kó mú ọ làájá. Olúwa kó mú yín làájá. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa yóò ṣe ọ ṣe mí lóore. Olúwa yóò ṣe ọ lóore. Yóò ṣe ọ lóore ńlá. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwa yóò ṣe ọ lóore. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín. Praise the Lord. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú gẹ́gẹ́ bí àkókò wa. And remember, I told you there is a prayer ahead of us which we still láti gbà. 3 days and 3 hours. 3 days and 7, 3 days and 3 hours. 3 days, but in 3 hours. That means 3 hours, we stay before God 3 hours, but 3 days. That means every hour must be 3 hours and 3 days. Remember, we still have that me so we still have that prayer that we have to pray. 3 days, I mean, láàárọ̀ tá bá jí, 3 days. In that 3 days, you have 3 hours to seek the face of God. And also, the Lord your God will help us. Ànígbà ṣá yóò ní ìtumọ̀ àánú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa kó yomi ẹ̀ sí mọ́. Agbára jíǹde kó wọnú mi lọ. Ọlọ́run, ohun ọpẹ́ wa kó pọ̀ sí nínú oṣù tó ń bọ̀. Jẹ́ kí ohun ọpẹ́ wa kó pọ̀ sí. Jẹ́ kí ẹ̀rí ọpẹ́ wa kó pọ̀ sí. A ó dá gbogbo ògo padà fún ọ. Gbogbo ẹni tó wọ́n ọmọ lọ́rọ́ ọmọ bí. Gbogbo ẹni tó wọ́n ọmọ lọ́rọ́ ọmọ bí. Àti lọ́mọláyé lórúkọ Jésù kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Gbogbo májẹ̀mú pé àníṣe ò ní gbọ́mọ jó lórúkọ májẹ̀mú yẹn di asán o. Wàá rọ́mọ bí, wàá rí ọmọ gbẹ́jọ́, wàá rí ọmọ bí, wàá rọ́mọ gbẹ́jọ́. Mo sọ ni nípa agbára Ọlọ́run alààyè, wàá rí ọmọ yẹn bí, wàá sì rí ọmọ yẹn gbẹ́jọ́. Gbogbo májẹ̀mú pé ò ní ọmọ bí láyé, ó dópin nínú ayé ẹ̀. Ohun tó o nílò láti bí, kọ́lọ́run kó fún ọ lónìí. Ọkọ ni, aya ni, ìwòsàn náà àgọ́ ara ni. Lórúkọ Jésù, ó yá gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Májẹ̀mú ìṣeré wọnú ayé ẹ lọ. Ẹ o, mo ní májẹ̀mú ìṣeré wọnú ayé ẹ lọ. Àà, èmi náà gba orí ọ̀fẹ́ yìí. Májẹ̀mú ìṣeré wọnú ayé mi lọ. Mo ní májẹ̀mú ìṣeré wọnú ayé rẹ lọ. Májẹ̀mú ìṣeré ó wọnú ayé ẹ lọ. Májẹ̀mú ìṣeré wọnú ayé mi lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. God bless everyone. And also, if you want to give your thanksgiving offering, you can do that, which I encourage you to do. And give thanks to. So you, Pastor Raul, no, it's a principle. It's just principle. God bless you. Thank you. Bye bye.